Ẹ báwo ni oúnjẹ tó ń sè ńkọ́?
Ó kù díẹ̀ kò jiná mà.
Kí ló ń sè látẹ̀ ní ẹni ẹlẹ́ni máa jẹun láti ìgbà tó ti dé?
Mo ní pé kí n fi kàrámọ̀ díẹ̀ sí ní sódà tó máa dùn dáadáa.
Ìkàrámọ̀ ọ̀yà ẹ̀ wò ló bẹ̀rẹ̀ sí ní fi sí kiri.
Máa dà lóhùn lọ ṣe nǹkan tó ní kò ṣe.
Jọ́kọ́ rẹ̀ kó jàre.
Ìsìn ló máa wọ́ ẹni tó ń jọ máa bímọ fúnra wọn káàkiri.
Má pẹ́ ń díẹ̀ o. Ẹ ṣe jókòó dáre bàbá mi.
Ẹ mo Dámiláre, ó ní nǹkan tí mo fẹ́ bá ẹ sọ. Adẹ̀kú palẹ̀ mọ́. Kú palẹ̀ mọ́. N tí mo fẹ́ sọ yìí kò yẹ kí n sọ, ó yẹ kó wà surprise ni. Nítorí pé èèyàn ò lè dá ṣe nǹkan yẹn. Ìgbà míì wà fẹ́ fún yàn ní nǹkan. Tó bá fún, ó lè máa dùn ún ló ṣe fún sí. Gift tí mo fẹ́ fún ìwọ àti ìyàwó ẹ níjọ́ wedding ẹ ni mo fẹ́ sọ pa ẹ̀. Mo ti plan kankan fún yín, mo wá fẹ́ kó sọ fún mi. Area wo ló fẹ́ sí? Ṣé mainland ni tàbí island?
Ẹ ṣeun sir.
No, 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 that's all right. That's all right. That's all right. That's all right.
But màá fẹ́ ní láti báyàwó mi discuss ẹ̀. So nǹkan tá a bá jọ decide, a máa feed him back, sir.
Ọmọlúàbí, you see, ó ń jẹ́ kó yé wa pé àwọn ti di kan nìyẹn o.
Àbẹ́ àwọn ti di kọ́ kárí.
That's very good. Sórí bí wọ́n ṣe sọ yẹn, lèmi àti ìyàwó mi náà ṣe máa ń ṣe. Ọlọ́run dẹ̀ ní yà yín. Lágbára Ọlọ́run. Ọlọ́run tí ò yé mi àti ìyá wọn kò ní yà wọ àti ẹ̀ náà.
Ìtẹ́ Olúwa, àkọ́rí ọlá ń kọ́, mo ti pe fóònù ẹ̀ kò lọ. Àwọn ṣàmọ̀ wípé ọkọ àfẹ́sọ́nà òun wà bíbá tó ń dúró dè, kí ló dé tẹ̀ ń dẹ́ni ẹlẹ́ni dúró? Ẹ ti ń bọ̀, ibo lẹ dé? Ẹ má pẹ́ o, ẹ má pẹ́ o, ṣẹ́ ti gbọ́? Kẹ báràkà tí àyín bọ́ síbí jàre.
Àwọn máa ṣe gbẹ̀fẹ́ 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 ni àwọn ọmọ sí. Ah, èyí èmi á jókòó nílé yín gbà yẹn, ò ní sáré dé lẹ́sẹ̀kẹsẹ̀.
Lẹ́sẹ̀kẹsẹ̀ mo ti dùdé, kí mo ń ṣe.
Tó o bá ṣe bẹ́ẹ̀ máa kọ́ ẹ lẹ́yìn.
Tani? Ẹ dákun, ẹ má bínú o, ìròjú ìrí o. Ah, photographer, ẹ má bọ̀, ẹ dákun, ẹ má bọ̀. Ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé. Wọ́n láì mọ láìkì yín yàsín kẹ́tì ẹ̀ tó sọ nǹkan kan. Apart from pé ẹ wo, ẹ máa bá àwọn association yín tó kù sọ̀rọ̀ o. Ẹlòmíì ò sì múra bí àgbẹ̀, àwa pọn báàgì olóbùkún kan yín yóò lóhùn photographer. Ṣé bí ilẹ̀ yín múra bí àwọn tó ń jójú ọ̀fìlélẹ̀ yìí? Káwa ní pé ẹjọ́ nọ́mọ́ black tẹ wọ̀ yìí ni. Yàsín ọ̀rẹ́ mi tọ́ bọ yín black magic ni bàbá pè yín. Mo fọ́ fún dressing yẹn pa. Ẹ wo, ebe yìí lè fẹ́ ya wedding ọmọ ọ̀gá. Wedding wa parapara. Photoshoot. Ṣé wàá mú yín tì ní? Ọ̀rẹ́ mi mọ́ gbádùn yín o. Kò rẹ̀ náà. Ẹ wò, èmi náà kó àwọn ọmọ wọlé o.
Bí kí n fún ẹ ní nǹkan, ariwo ẹ ti pọ̀ jù.
Fọ́tò ní kẹ́ yà mí.
Àwọn bí kí n fún ẹ ní nǹkan, ó wà òkè mọ́ láìkẹ́ gan.
Ẹlẹ́.
Tún ṣe bóyá ṣe bóyá àti mo wọlé ṣe bóyá ṣe bẹ́ẹ̀.
Ọ̀fẹ́lẹ́lẹ́ ọ̀fẹ́.
Down. Down, down.
Yeah.
I say down and shut your trap.
You shut my trap, ẹ dákun ọjọ́ ní tèèyàn.
Má gbójú sókè o.
Yeah, mọ̀ mi.
Má gbé ojú.
Mọ́mì, mo fẹ́ kẹ́ bá a dúpẹ́ lọ́wọ́ dáàdì fún gift tó sọnù wọn.
Èmi àti ìyá àjọ mọ̀ ń pa ẹ̀ ni.
Àjọmọ̀ wa ni.
Àjọ mọ̀ wá ní.
Sori actually a kì í dúpẹ́ ara ẹni. Mo kàn fẹ́ kó mọ̀ pé sori bó ṣe wà yẹn wọ́n ti mú ẹbí ọmọ.
Bẹ́ẹ̀ni,
Ìwọ ni kó má wàá ṣe ìṣe ọkọ ọmọ. Ọmọ ni kó máa ṣe.
Oh yeah.
bẹ́ẹ̀ni.
Hello everybody. Huh?
Daddy.
Torí Ọlọ́run, máa mọ ẹni tó bá fẹ́ ni màá fún ẹ. Máa mọ anybody mi jọ torí Ọlọ́run.
Hey, hey, ma, a kì í ṣolè o.
Ẹ̀rọ àwọn àbáyé wa yìí, assassin làwà. Àwọn jáde dábàá níṣẹ́. Ee, mo má panic now. Calm down. Damilare, stand up. Dídé! Are you mad?
Má ṣe bẹ́ẹ̀.
Wọ. Wọ́n kò smart. Mo mọ̀ kó ti ṣe tipẹ́. Ọjọ́ kan lè máa ṣiṣẹ́ kan tí ó lè ṣe mí mọ̀. Sórí wa ìwà yìí.
O máa jẹ́rẹ̀ lónìí. Nítorí pé ìwọ bójú Bọ́lájí Daniel jẹ́, o rò pé máa fuck ẹ up. O jẹ́ tán, o tún gbówó ẹ̀jà. Ọmọ àwọn tó ṣeré pẹ̀lú last time gan. O ti gbọ́ sí i. Wọ́n á wọ̀ ẹ́ 6 feet ní kó gùn jù náà, kò dẹ̀ gùn jù.
Ẹ jọ owó ṣe fún torí Ọlọ́run.
Ee baba, ẹ calm down. Ẹ má lọ rọ́ọ̀ṣìà o, kí má lọ wọ ọ̀ṣìà. Ẹ ti gbọ́. So má worry, just calm down, èèyàn ní ẹ̀. Yeah! Kí ló ṣe ẹ́? Fine boy, ṣọ́ra ẹ̀. O ti gbọ́. Bá a lọ ṣe omi ìgbà fún ẹ, ẹ máa mọ̀.
Ó ti ṣẹlẹ̀ o, ó ti ṣẹlẹ̀ o, irú kí leléyìí àtọrọ eléyìí ọ̀nà.
Ó ti lọ, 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 ó ti lọ.
Mo dáná, kí ni ká ṣe?
Dámiláre! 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 Ah! Ah! Ah!
Ẹ gbé, ẹ bá mi gbé. Má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀.
Ìwọ jẹ́ kí n gbà mí, ṣàánú mi, yéé!
Mi tọrọ ru eléyìí, tọrọ ru eléyìí ọlọ́, tọrọ ru eléyìí ọlọ́.
Jọ, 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 Akárìọlá, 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 Akárìọlá.
Damilare, Damilare, why? Why tó kò ṣe máa dédé fi mí sílẹ̀ báyìí? And I miss you so much. I miss you so, so much. Àmọ́ kí ni ká ti gbọ́? Kí ni ká ti gbọ́ pé mo bímọ tí ò ní bàbá? No. Nǹkan tó yẹ kí n ṣe gan-an ni mo ti ṣe. I couldn't have kept this baby. No. And I miss you. I truly miss you, but tí mo bá ro circumstances tó surround ikú ẹ̀, Damilare, you don't deserve me keeping this baby. Damilare, are you sure you truly love me?
Ó mọ̀ pé mo love ẹ now.
Are you sure?
Very sure. Kí ló ṣe é? Kí ló tó ń béèrè question báyìí?
Mo pẹ̀rọ èèyàn ọkùnrin can be somehow. The thing is, ṣé a rí nǹkan kan tó yẹ pé bóyá mo lè ṣe tó ní forgive me? Or bóyá nǹkan kan tí mo lè ṣe tó lè jẹ́ kó má fall in love pẹ̀lú mi mọ́?
Bí pé nǹkan kan tó lè ṣe fún mi tí ò ní kí jẹ́ kí n love ẹ mọ́, right?
Yes.
No. Mi sure. Ṣòrí jẹ́ kí n sọ fún ẹ. Tí ayé tó bá ń jẹ́ ayé, màmá love ẹ ni. Táyé ò bá tún jẹ́ ayé mọ́ náà, màmá continue láti love ẹ ni. Because ó mọ̀ pé without you, ṣé mo lè dá sílé ayé mi ni?
Mo ṣe máa ń sọ nìyẹn.
I love you so much.
Are you sure?
Are you sure?
Thank you, baby.
Tí máa sùn ẹ̀.
Lọ gbómi wá, lọ gbómi wá.
Omi, omi, omi.
Sister mi, kí ló ṣe yín?
Dáhùn òkèlè.
Rúkì.
Òun sínwín ṣá, ó fẹ́ kọ́wọ́ táwọn ìyá ẹ̀ panlé. Owó lórí burúkú òye lò mẹ́ni ra káńfàsì fún wèrè.
Wà búrò mi Rúkì, ọpọlọ ẹ fẹ́ lọ sá. Sọmọ ẹni ọ̀n bá dì.
Ta ni wọ́n ń ṣe?
Táta lọ ní. Tí ẹ̀dùn náà láàrin èmi àti ìbolo tí rẹ́sìrà energy tó fi ń kan géètì láì ṣe pọlọ kanrin má pa.
Mo rò pé ó sínwín tó ń pọ kúlí torí mi ò mọ ẹni tí wọ́n ń ṣe. Ó bẹ̀rẹ̀ sí ní fọ́tọ́, ó bẹ̀rẹ̀ sí ní pọ̀ ọwọ́ mọ̀. Mo sọ fẹ́ pé mo fẹ́ fọṣọ ni àbó òun ṣe èrè ni ó wá ranjú kí ló dé tó jẹ́ dàbí àtàwọn amúgbó báyìí pẹ́ẹ́nú dé ṣiṣi ń bọ̀. Èsì kan ni ó lé ń gba.
Òwú Rúkì.
Kí ni?
Ó mọ bàbá ẹni tẹ́mi ń ṣe. Wọ́n mọ̀ gbé Ọlọ́run, wọ́n mọ̀ mẹ́sì station mi. Wọ́n béèrè ta ni bàbá mi nílẹ̀ yìí. Wọ́n lè bọ̀ wọn bá mi rí lẹ́yìn. Rúkì. Ó dáa, mo pàlù fún ọ o. Láàrin èmi àti ẹ, nígbà tó ń skọ́ọ̀tì pẹ̀lú àwọn olówó nulẹ̀, kí laburú tó ṣẹlẹ̀ tí gbogbo yín rọ́ jáde tẹ́ ẹ lè ta mí lólobó? Táburú bá ṣẹlẹ̀ sí ibi tẹ́ ẹ lọ ńkọ́, ta lẹ fẹ́ pè?
Ló ń fọ́tọ̀, ló ń fọ́tọ̀, orí ẹ̀ ti dàrú ṣáta ni wọ́n ń ṣe tá àti pé wèrè ara ẹ̀ gan òpònú òṣì. Apẹ apá, ẹsẹ̀, itan, orí, eyín, imú, gbogbo ẹ̀ ààrẹ anybody dá wa lò. Ó wá débi wọ́n wá ń dijú mọ́re, wọ́n wá ń ṣe bí àgàmà lizard, ló ń ṣorí, ló ń ṣorí fàkọ̀fàkọ̀fàkọ̀, ló ń ṣe bí dìdìrìn. Àwa wí tán o, orí ẹ̀ wá ṣe bí zigzag, orí ẹ̀ rí lọ́kọ̀lọ́kọ̀ bí ọ̀nà Ìbàdàn. Ọmọ ìgbà téèyàn máa ń gba Abẹ́òkúta ó dòdò lọ sọ́nà Ìbàdàn, ó wá ṣorí gígùn bí orí pósí Adélabú. Kí ló dé? Agbára wa ṣe kángírí bí òtútù mú kínní. Ìwọ ló ṣì burúkú mi mẹ́nirago fún wèrè ọ̀pá tí nìkan lè ó kàn ọ̀run.
Rúkì ó tó o.
Ta ni wọ́n ń ṣe?
Táta lọ ní.
Tátà lọ náà ni ọ.
Kí ló fa state and capital lórí pé ń bolẹ́ lọ, kí ló ṣẹlẹ̀ ń bẹ̀?
Èmi ò mọ̀. Àbí àwọn máa yí àná àdámọ́wá yóò là.
Akó àyúbọ̀ òun yó.
Wọ́n sọ lọ.
Ṣé wọ́n tó bá mọ̀ ká tó bá kàwé? I attended Ìsàlẹ̀ Community Grammar School. If you read book well well, let's continue. State and capital abiyamaya.
Èmi ò rí ìdí búùkù, rí ìdí búùkù, mi ò dẹ̀ bẹ́ẹ̀ jiyàn. Olóṣì.
Wọ́n sílí wìlì dákun tó jẹ́ bá ṣe pé ìwọ ò ní làákàyè rárá, ọpọlọ tiẹ̀ ti jọba, kí mo bí ọ kí ló ń wí.
Orí ẹ̀ ti dàrú ni Monjaro ló ṣẹlẹ̀. Alára gígùn alára, ó rí bó ṣe rí, ó gbẹ títa yanyanyan ó lòṣì. Mi ò mẹ́ àtẹ̀mọ́lẹ̀, orí ẹ̀ dàrú mi ló ń bá sọ̀rọ̀ àdàràdà, orí ẹ̀ burú.
Òǹkè ẹkún ayọ̀ ní wèrè ń sùn òǹkè. Wà lórí ọmọ ètí dàrú. Ó ti sọ gbogbo, ó mú gbogbo kókókókókó, ó mú gbogbo kíkíkíkíkí, ó sọ gbogbo ẹ̀ ní competition mọ́ mi lọ́wọ́. Ta ló bọ ẹ ráyè ìfigagbága? Níbo lẹ lọ o? Kí ló ṣẹlẹ̀ ń bẹ̀ o? Ó sì bẹ̀rẹ̀ sí ní koríki ilé bàbá mi. Education mo fi pa. Yàsín èmi gangan ló yẹ kí ni copyright all my sexy lady pa wọn. Mo yin lọ́rùn báyìí ni. Ọmọ tí ò ní long life and prosperity, òun ni ó dá wàhálà lẹ̀, òun ni ó padà sá lọ. Ọ́fíìsì tèmi rè tó bá ṣe wèrè ẹnu èmi náà ló tún padà wá bá. Àwa lá ní bí ìyẹn mọ̀ fọ́. Olùsí, mo sọ̀rọ̀ àmì di èèyàn bọ̀dà Túndé. Àṣìṣe rẹ̀ ni mo yá ń rí post. Àwọn èèyàn arẹ́rìn bẹ́ẹ̀, àwọn èèyàn kọ, ah, so sorry, you got me. Rúkì! Ah! Rúkì! Wèrè ó sàǹtà àwọn olè lólobó kan wá rọ̀bù wa mọ́ bí. Ó wálé ò lè tilẹ̀kùn Rúkì. Ilé ayé yóò balance o, ọmọ ẹrú dọba.
Ẹ̀gbọ́n yín lo overdose abortion pills, òun ló fà á tó fi ń bleed.
Abortion bíi ti báwo? Wọn ò lóyún. Sister mi ò lóyún, kò possible kí sister mi lóyún kó má sọ fún mi, wọn ò lóyún.
Anyways, àyẹ̀wò tí a ṣe fún wọn, ó fi hàn wípé oyún ọ̀sẹ̀ 8 ni wọ́n lo abortion pills sí. Overdose o, òun ló fà á tó fi wà ní state tí wọ́n wà yẹn. But thank God that she stabilize wọn.
Ṣé mo lè lọ wò wọ́n sìn?
Of course.
Hello? Abortion pill kẹ̀. Ṣó lóyún ni? Àti gba ọ̀rẹ́ tí mo lè. Ó dà. Ah. Yes. Okay, hospital, hospital. Hospital yín. Okay, mo ń bọ̀ nsìn. All right.
Wọ́n ti lóyún fún ẹ. Àní mò ń bá ẹ sọ̀rọ̀ sẹ́ ẹ̀. Ṣàlàyé ara bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé ara ẹ̀. Mo bá ẹ sọ̀rọ̀ òun kúrò níwájú mi.
Kí ló ṣe?
Mo ní kó bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé ara ẹ̀.
Ó yó ni.
Mo ń gbọ́ abortion pills, mo ń gbọ́ pregnancy.
Ó fẹ́ kọ́ mi lẹ́yìn ni.
Mo máa kan ẹlẹ́yìn o, tó bá jẹ́ nǹkan tó bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé ara ẹ̀.
Kí ló ń ṣe ẹ̀ náà? Farabalẹ̀, ṣé mo yẹ kó bẹ̀rẹ̀ ní ẹni? Ó dẹ̀ rọjú.
Báwo ló ṣe yẹ kí n béèrè jàre? Bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé ara ẹ̀.
Farabalẹ̀, farabalẹ̀, torí èmi gangan ṣókè ara mi gan ò sí ńlẹ̀. Má jẹ́ kó bóra wa o.
Ààrẹ alárẹ̀ ò lè sílẹ̀.
Táwọn ló ṣé bó ṣe kó bí mí nìyẹn?
Etí mi ò di, mò ń gbọ́ abortion pills, mò ń gbọ́ pregnancy, kí ló tún fẹ́ kí n gbọ́?
Ó dà ọ pregnancy. Kọ́ríọ́lá ló ní ó lóyún, ó wá ń try àti ó fẹ́ ṣe, I don't know what they have said.
Ṣó lóyún ni?
So mo fẹ́.
Àwọn ò lè dá lọ, kí ni àmì lè jẹ́ kó dá lọ?
Ó yá jẹ́ lọ, yá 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 jẹ́ máa lọ́wọ́ lọ́wọ́.
Ẹ mò ń bọ̀, jẹ́ kí n sáré change.
Ah, ọdún kan ló máa fi ṣe yẹn. Ó dà ó ti lọ, ó ti lọ, ó ti lọ.
Má bàa dúró dè mí bọ̀, mo bọ̀.
Akọ́ríọlá, kí ló sún sí gbogbo kàtìkàtì yẹn náà? Wá o ṣe láti jókòó tiẹ̀ kan ronú pé o fẹ́ lo overdose láti ṣẹ́yún. Oyún mà ní. Why? Kí ló sún ẹ sí? Kí ló ń jó ẹ lọ́wọ́ tó fi jólẹ̀? Kí ló ń béèrè? I mean, kí ló ń rò gan? Ìgbà tí yẹ fóònù mi báyìí, mi ò get ara mi together mọ́. Gbogbo business mo kó jọ pé mo fẹ́ ṣe, mo láti pa gbogbo ẹ̀ tí kí n máa sáré bọ̀. Ọlọ́run ló mọ iye tí máa lù sí bẹ́ẹ̀ ń sìn. Kí ló dé? Just tell me why.
Ẹ ṣáà tí ẹ bá mi bá sọ̀rọ̀ ni. Ẹ bá sọ̀rọ̀ kó jókòó ara ẹ̀ jẹ́ torí mi mọ tó ń ṣe. Ẹjọ́ mélòó mo bí? Ẹjọ́ méjì lọ lọ́wọ́ mi. Ọlọ́run má jẹ́ fojú sunkún kankan nu yín. Ẹ́ nígbà tó tiẹ̀ lọ ṣe irú nǹkan tó ṣe yẹn, ṣé yẹn bójú mu? O ò sọ fẹ́yàn kankan nú èmi àti bàbá ẹ̀. Tó o bá tiẹ̀ lè sọ fún bàbá ẹ̀, ṣé kò yẹ kó sọ ohun tó ń ṣe ẹ́ fún mi? O ò sọ, ọkàn déédéé decide.
Kí ló dé tí o tiẹ̀ lè sọ fún mi? Ntójú yẹn lọ ṣe bọ́ ń sọ fún mi. Èmi pẹ̀lú wọn close.
Ẹ
Àbínú bàbá bẹ́ẹ̀ ni mo jẹ́ sí ẹni. Mo béèrè lọ́wọ́ ẹni. Mi ń ṣe bàbá tí máa wọ sitting room tí wọ́n máa sáré wọnú ilé padà. No, I'm not.
Sister mi, ẹ ṣe máa ṣàdúró nǹkan bẹ́ẹ̀ yẹn. Bí mi àti ń ṣe close to ẹ̀ tí ẹ lè sọ fún mi. Ṣé rò pé tí nǹkan bá ṣe yín along the line, rò pé màá forgive yín? No. And you know I can't live without you.
Ẹ má bínú. Mummy, ẹ má bínú sí mi. I didn't mean to. Ó kò jẹ́ pé mo ò lè take ẹ̀ mọ́ ni. Ẹ má bínú sí mi, ẹ jọ̀ọ́. I'm sorry.
Ṣẹ́ràn ṣẹ́ràn, ó lẹ́ni tó máa ń jẹ́wọ́ fún ni.
bẹ́ẹ̀ni, mo ṣáà tiẹ̀ tó pẹ́ fẹ́lẹ́ dà mí.
Má ṣe bẹ́ẹ̀ mọ́ o. Má kó bá wa o. Wọn ò ní bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà wa o.
Àmín, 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 àmín,
Lágbára Ọlọ́run, àdẹ̀ ní fọwọ́ wa gbọ́mọ sí i.
àmín, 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 àmín Ọlọ́run.
Gbogbo wa pátápátá jọ máa ṣeré kalẹ̀ ni.
Àmín o, àmín o. Ẹ ṣé dáàdì.
Ah, oh. Díẹ̀, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run jàre.
Báwo wà ní báyìí?
Ẹ̀gbọ́n ló pè mí sí, wọ́n bá mi sọ nǹkan, mo dẹ̀ fi pé
Ṣé kò sì ṣaṣán wa òkè?
ẹ no, kò sí problem. Dẹ̀ fi pé kí n sọ fún ẹ.
Okay.
Àkọ́rí ọlá àti ìtẹ́ olúwa ni. Wọ́n rántí pé látìgbà tí boyfriend Àkọ́rí ọlá ti kú. So ó kọ̀ wọ́n ló kọ̀ máa ń ké, àwọn kọ̀ máa ké. Then ìtẹ́ náà máa try àti ẹ̀ ti tú console, àwọn méjì tún máa bẹ̀rẹ̀ sí máa.
Ó máa rí bẹ́ẹ̀.
So they are not really happy at home again.
Yeah.
Wọ́n ní bóyá tó bá change environment. So wọ́n suggest pé bóyá wọ́n lè wà.
Okay.
Mo dẹ̀ mọ̀ pé mo ní ìwọ àti wọn ẹ like ara yín.
Really? Wow, that's nice. Ìgbà ọ̀nà ń bọ̀.
Actually, ẹ̀gbọ́n ṣe ń sọ fún mi náà sí ni mo kàn ní kí n sọ fún ẹ kó lè prepare kò yẹ. Wọ́n máa bọ̀ ní tí wọ́n ní kò sí wàhálà.
Níbo ló ń lọ? Ó dẹ̀ ń sáré dìde bẹ́yẹn, èmi àti ẹ̀ ò tí sọ̀rọ̀ tán náà.
Tí bá ṣe tán máa ń dìde ní àti sọ̀rọ̀ tán yẹn.
A ti sọ̀rọ̀ tán. Nǹkan ẹyọ kan tó kù sí ni pé o máa ní láti mú fóònù ẹ̀ sìn wá ṣòwò sí mi because mo fẹ́ stock, mo máa fẹ́ stock lé pẹ̀lú oúnjẹ.
Àti sọ tán.
Ṣó ti understand?
Wọ́n bá rọ ìtú ti yọ owó ọ̀rọ̀ ilé ayé ìṣeré báyìí. Ordinary good morning bí wàá yọ bíìlì ó ṣe ń live ẹ̀ báyìí.
Èso ìdá ṣé wọn ò ní jẹun ni? Ó máa jẹun. Àbí ṣó dìgbà tán bá dé kí n tó ṣẹ̀ṣẹ̀ máa lọ sọ́jà lọ róúnjẹ?
Ó dà máa sọ̀ tí wọ́n ní fẹnu kan jẹ́ nítorí wà.
Ó máa sọ̀tì ẹ̀kọ́ wá ṣe ń sìn, ó máa close lọ́jà ilẹ̀ kó.
Àná ò ní jẹun bí wọ́n kàn máa gbé bí ni.
Oh, mean ẹ̀. Ah ah, joke yẹn ti wà expensive jù, stop ẹ̀. Ah ah, wọn ò ní jẹun báwo. Mú fóònù kò ṣe nǹkan tó máa ṣe ń sìn sílẹ̀ tí ń ṣú, ó máa close lọ́jà.
Èní kan náà ń bọ̀ weekend náà ń bọ̀, ó dẹ̀ ń fún mi lọ́rùn báyìí gan tí dé.
Ọmọ bí mo yẹ máa ń ṣe nǹkan tèmi, ọmọ pé mo like máa set everything ahead, ọmọ. Ṣé báyìí?
Ah, mo fẹ́ ọmọ Igbo business woman. Wàhálà wà.
Ṣé o ṣì lákàùntì mi àbí kí n pè fún ẹ?
Ọjọ́ pé ojoojúmọ́ oko tó yẹ kó ojoojúmọ́ mò ń ro, mo mọ àkáǹtì nọ́mbà ẹ̀gbọ́n ju orúkọ tèmi gan lọ.
O ò ní choice.
Bí èlò nìkan, ah, ó one second thought. Àwa bí omi kò wọ́n sí.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Má fi gbà mí. Àwa bí omi kò wọ́n sí. Mi ò fẹ́ wàhálà.
Wonder, sweetheart.
Fi mí lẹ̀. Máa rọ́ọ̀bù mi kiri lẹ̀.
Wàá ṣòwò yẹn o. Wàá ṣe o. Ṣé màá fowó mi ro oúnjẹ sílé ni àbí kí ni gbogbo eléyìí náà? Sweetheart. Ah.
Màámi,
Ọkọ mi,
ẹ̀fọ́ rírò yìí ó débẹ̀.
ó lágbára.
Kí ló dé?
Èmi náà ṣe ni wọn kò ní fẹ́ lòmíì ṣe mí. Bí mo ṣe máa ń sè fún bàbá ẹ nìyẹn ńgbà ayé ẹ̀. Ah, ọkọ mi, Àkànmú, ìyẹ̀rú ọ̀kìn ọmọ ọlọ́fà, kọ́lọ́un bá ń dẹlẹ̀ fẹ́ni re.
Bá mi.
Tí n bá ṣe bẹ̀ tán, ọkọ mi máa dìídì lọ kó àwọn ọ̀rẹ́ wálé, kán wá jẹun nílé wa ni.
Òótọ́ ni, òótọ́ ni mo rántí.
Ah, wo, kọ́lọ́un dẹlẹ̀ fẹ́ni re.
Mo rántí gbogbo ìgbà yẹn. Ah, màámi ń sè, màámi ń sè.
Ah.
Màámi ń sè. Màámi, irú mímí wo lélẹ̀? Irú èmi eléyìí ó léwu o. Tẹ bá ní nǹkan kan tó ń gbé yín ní ọkàn, ẹ sọ jáde. Tó bá dẹ̀ jẹ́ mi ni mo ṣẹ̀yìn, ẹ sọ fún mi kí n lè tọrọ àforíjì. Eléyìí ti pọ̀ jù o. Ah ah.
Mo ní tó ń gbé mi lọ́kàn, tó dẹ̀ ti wá di ọgbẹ́ ọkàn fún mi lórí ọ̀rọ̀ ẹ̀dẹ̀ ni.
Lóòótọ́. Èmi.
Bẹ́ẹ̀ ni, ìwọ ni. Ìwọ náà wò mí, ṣé mi ò dàgbà tó láti gbé ọmọ ọmọ jó? Àbí ìwọ gan-an ni ò dàgbà tó láti níyàwó? Ah, tá a bá ka 40 ọdún fún ẹ báyìí lọ́jọ́ orí ẹ, a máa gba ṣéǹjì díẹ̀ ni. Gbogbo àwọn ẹgbẹ́ mi tá a jọ ṣègbéyàwó ńgbà kan náà, tá a jọ bí ń sígbà kan náà, gbogbo wọn náà ti sanmọ lé ọkọ, èyí tó fẹ́ yàwó fọ́mọ, tọ́mọ wọn ti bí méjì, tó ti bí mẹ́ta, tó ti ń gbọ́ ọmọ ọmọ jó, tọ́mọ ọmọ wọn ti ń sáré káàkiri ọ̀dẹ̀ wọn báyìí. Èmi rèé o lọ́wọ́ ẹ o, Àbáyọ̀mí.
Màámi, ọ̀rọ̀ yẹn yé mi. Lóòótọ́ ni mo ṣe ní àdéhùn fún yín wípé tí n bá ti parí ẹ̀kọ́ tí ilé-iṣẹ́ wa rán mi ní òkè òkun, mo máa mójútó ọ̀rọ̀ ìgbéyàwó. Àmọ́ ẹ má jẹ́ kí n parọ́ fún yín, màámi. Mo ti wò sọ́tùn, mo ti wò sósì, mo ti ná gbàrà, mo ti ná gbòòrò. Màámi, kò sọ́mọ gidi kankan ńta o. Ẹ̀ ń ṣe ẹni tí mo lè parọ́ fún.
Àbájọ òun ló sì jẹ́ kémi sì máa wò réré ayé látàárọ̀ látọdún yìí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọmọ gidi, ah, ọmọ gidi wà wọ́n ṣọ̀hún, ṣùgbọ́n má jẹ́ ń parọ́ fún ẹ. Sórí kò sẹ́ni tó pé nílé ayé yìí, kò sí. Bó ṣe wà yìí, o ò pé. Èmi ìyá ẹ̀ náà dẹ̀ rèé, o ò pé. Kò sẹ́ni tó perfect. Má ṣòpò máa miss perfect kiri. Wò ó, ṣé ni kò dùn mí nínú ọkọ mi. Tó bá ti rí ìtiwà ẹ̀ tí ẹ̀ jọ tọmọlúàbí gidi díẹ̀, ńgbà ó bá délé, a máa tún kọ́. A máa tún kọ́ ni. Má wàá miss perfect kiri o. Sórí tọ́lọ́run bá ti ṣe fún wa, tá a ti rí pé lè tiẹ̀, ó sì ẹ̀, ó gbádùn, ó gbádùn dáadáa, kó máa bọ̀, a máa tún kọ́ inú ilé. Inú ilé la ti máa parí ẹ̀kọ́ tó kù fún. Ah, torí Ọlọ́run ọkọ mi jọ̀ọ́, èyí tó ń wá kiri yìí lágbára. Ah, a bá pẹ́ lórí mi, èṣìkéṣì á bà lé o.
Mo ti gbọ́ yín. Mo ti gbọ́ yín.
Kò gbọ́ kò gbàdẹ̀ ni.
Kò sí wàhálà. Ẹ wo bí eléyìí tẹ wá wá yìí, ẹ lò tó bí ọjọ́ 3 o.
Ọ̀rọ̀ ọjọ́ mẹ́ta kọ́, bó bá ti lè sọ pé o gbọ́ ohun tí mo sọ yẹn, wàá ṣe kíákíá, màá lọ́sẹ̀ kan pàápàá.
Ṣé ká jọ sọ mo gbọ́ papọ̀? Ó yẹ sọ pé mo gbà. Ẹni mo gbà.
Mo gbà kọ́, mo ti gbọ́ ni. Wò ó, ìtẹ́ mi wí ni kó ṣe, torí Ọlọ́run ṣùgbọ́n tí mo wí ni o ṣe. Ìgbà yẹn mo wá gbà pátápátá.
Hello màámi. Ṣàlàáfíà lẹ wà? Ẹ bẹ́ẹ̀ ni mo ti débẹ̀. Iṣẹ́ ti ń lọ. Ọ̀, mi ò ní pé máa bọ̀ nísìnyí, mo kàn fẹ́ wo baálẹ̀ tí ó wà ládùúgbò bí yẹn ni. Ẹ kàn fẹ́ bá sọ ọkàn. Nǹkan tó fà á nìyẹn.
Ẹ máa rí láìpẹ́. Ẹ ṣé gan. I'm so so sorry. Ẹ má bínú. Ẹ pẹ̀lẹ́. Are you okay? Ẹ ṣáà farapa. Ẹ calm down, ẹ calm down. Ẹ má bínú, èmi ni mo jẹ̀bi. Ó yẹ kí n wo wájú ni. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. I take responsibility. Ṣé ẹ ṣì fẹ́ máa jog lọ ni àbí ẹ ń lọlé?
No, I'm going home.
Ẹ ń lọlé? Ó yẹ kó rí bẹ́ẹ̀. Let me take you.
No, don't worry.
No, ẹ lè máa ṣe báyìí, ara yín gbọ̀n, ẹ jẹ́ kí n mú yín lọlé. Let me take you home, please.
No, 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 no. My house is around the corner.
Madam, I insist.
Okay, thank you.
Thank you. Okay, sorry. Pẹ̀lẹ́. Ẹ wo, ẹ má bínú, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Mo tọrọ àforíjì. Ẹ pẹ̀lẹ́. God. Màámi, ẹ wo, ẹ ṣáà má bínú. Ẹ máa bá mi dúpẹ́ pé Ọlọ́run ni ò jẹ́ kí n fi mọ́tò pààyàn. Ọ̀rọ̀ tí mo bá yín sọ ẹ ló wọ̀ mí lára. Mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ah, no, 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 no. Mo láti mo sáré cut ni because díẹ̀ ló kù kí n gbá arábìnrin yẹn. Ah, no, no, ah, mi ò gbá wọn bọ̀, àmọ́ díẹ̀ ló kù náà. Ah, wọ́n kàn ní shock ni, wọ́n kàn ní shock ni, but wọ́n ti ń feel better. Èmi gan ni mo tún gbé wọn wá sílé pàápàá gan. Wọn ò bínú, wọn ò bínú. Àwọn náà wà níbí. Ok, ẹ fẹ́ bá wọn sọ̀rọ̀. Hold on. Màámi, kíní ẹ ṣì wà lára wọn. Wọ́n ní kí àwọn náà ní kí n máa kí yín. Ok. Ọ̀dà náà. Màá tún bá yín sọ̀rọ̀, màá pè yín. Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé.
Ẹ má bínú o, tẹ́ ẹ bá ní sọ pé wàhálà mi pọ̀. Ṣé mo lè gba nọ́mbà yín?
No, kò need.
Ah, ó yẹ kí n lè gba nọ́mbà yín. Ẹ béèrè pé kí nìdí?
Okay, kí nìdí?
Tí ẹ bá lọ sìn, mo fẹ́ gbìyànjú àti tún pè yín kí n lè rí i pé ara yín balẹ̀ dáadáa gẹ́gẹ́ bí ọmọlúàbí.
Rárá, mo ti wà okay. Ẹ ṣé.
Ah, àǹtí, mo ti sọ pé ọmọlúàbí. Ẹ jẹ́ kí n lè pè yín kí n lè sọ pé àǹtí o, ṣára àfíà lẹ́wà ọ̀ṣẹ́ ìbínú ẹ̀kan kọ́kàn mi lè ó lè yọ completely.
Okay, kò sí problem.
Ah, ẹ pẹ̀lẹ́. Ọwọ́ yín ṣì ń gbọ̀n díẹ̀ díẹ̀. Ẹ máa wà fáyẹn gbọ́.
Ìtẹ́ Olúwa.
Ìtẹ́ Olúwa, ah, orúkọ yẹn ó special. Bí ẹni Kẹ́mi ò gbọ́ rí ni.
Okay, ẹ ṣé. All right, thank you.
All right. Ẹ pẹ̀lẹ́. Pẹ̀lẹ́. Later, eh? Oh, sorry. I can't be very funny. Oh my God. Ó ṣe ń ṣe mí bí ẹni pé kẹ́ má tiẹ̀ tí lọ rárá ni kẹ́ tún lo ìgbà díẹ̀ sí. Yes.
Kò kú sí nǹkan tèmi náà mú ń lé lóòótọ́. Bí mo ṣì jókòó náà tí mò ń ṣeré, kò ju yẹn náà lọ. Ṣùgbọ́n ó láwọn nǹkan kan tí mo pa tì tó yẹ kí n ti ṣe tán nílé. Nǹkan yẹn mo fẹ́ padà lọ ṣe. Tí n bá ti ṣe tán, mo tún ní pẹ́ padà wá. Ìyẹn ńkọ́?
Ah! Ta ló máa pọ̀ ata sí mi lẹ́nu tẹ́ bá lọ? Ah!
Ohun yẹn gangan nìyẹn.
Èwo?
Ìyẹn tó sọ yẹn ni. Ohun yẹn gangan nìyẹn pé ta ló máa pata sí mi lẹ́nu. Tèmi ń sọ nípa olóbìnrin dé nìyẹn. Tí àtẹnumọ́ mi tó fẹ́ dàbí àjẹ́. Ìgbín mi dẹ̀ máa tẹnumọ́gi, ó máa gùn dórí. Wàá kú lóbìnrin alálùbáríkà lágbára Ọlọ́run ọba.
Àmín.
Tó bá jẹ́ pé irú obìnrin ti wà nílé ńsìn, ẹ̀hẹ́n, a máa ṣe oúnjẹ tá à ń wí yìí. Bí ò tiẹ̀ tí ìjọ ti yẹ ẹ̀ dáadáa, díẹ̀díẹ̀ á blend, á dòun.
Màámi, màámi.
Ẹ́n,
Nínú kó jẹ́ pé ẹ gbàgbé àbí ẹ kò fẹ́ mọ̀ọ́mọ̀ ṣe bẹ́ẹ̀ pé ẹ rántí.
pé
Ọmọ tí mo fẹ́ ń jọ sí. Ṣé ẹ mọ̀, ẹ ti gbàgbé nǹkan tó fojú mi rí? Tó gbé owó ìjọba, owó iṣẹ́ ìjọba, contract ìjọba tó gbé mọ́ mi lọ́wọ́ tó sá lọ. Àwọn ìtàn ó ní òun lólùfẹ́ gbà ìwé ó bá yẹn sá lọ. Àkáǹtì ó ní kí n kàn yẹn sí.
Ẹ wo, ẹ fọ̀rọ̀ àwọn ọmọ yẹn lẹ̀. Ah, ẹ wo.
Kì í ṣe pé mi náà gbàgbé, mo kúkú rántí dáadáa, mo rántí wàhálà tó dá sílẹ̀. Ṣùgbọ́n bàbá gbàgbé ọ̀rọ̀ àná, àní rẹ̀ ní bá ṣe rí. Àti pé ṣó rí bẹ́ẹ̀ ṣe bá dá ni, à ń túgun ni. Èyí nítorí pé bóyá ìkànṣe kankan lolú ẹ̀ bá máa sọ pé láyéláyé òun ò ní í ṣe fẹ́bìnrin mọ́. Kò sọ́gbọ́n. Àwa tó fẹ́ mi ní lágbára Ọlọ́run tí ẹ ló dẹ̀ máa fẹ́ ò ní pàdé alágbèédámọ́ lóbìnrin lágbára Ọlọ́run ọba. Ò tiẹ̀ ní pàdé alágbèédámọ́ láéláé ni atọkùnrin àtobìnrin. Lágbára Ọlọ́run. Ọlọ́run á yan tiẹ̀ fún ẹ̀kọ́ mi. Ah, ọ̀rọ̀ ẹ̀rín lọ̀rọ̀ mi gbà.
Ah, màmí.
Ọ̀rọ̀ mi ò mọ́gbọ́n wá nìyẹn o.
Ẹ́ mi ò tó bẹ́ẹ̀ màmí, ẹ̀ kẹ́ mọ̀. Mi ò tó bẹ́ẹ̀. Ẹ̀ kankan ló kọ̀ sọ sí mi lọ́kàn. Ẹ ṣáà mọ ọmọ ìjọsí tí mo fẹ́ fi mọ́tò gbá yẹn, tí mo ló ń jog, tí mo fẹ́ fi mọ́tò gbá. Image ọmọ yẹn ló tún wá sí mi ní orí.
Ilé yẹn ti lọ.
No, no, ó ti lọ àmọ́ màmí, ẹ̀ ń ṣe ẹni tí mo lè pàrọ̀ fún. Ìjọ́ tí mo ṣalábàápàdé ọmọ yẹn, ìsọ̀rọ̀ sí ẹ̀ àti bí ó ṣe rí structure ẹ̀, mọ̀ irú ọmọ tó wù mí nìyẹn. And àti ìgbà yẹn lọkàn mi ti ń fà sọmọ náà.
Ẹ́ èmi la ò ní yọ̀ sí, bá a ti fẹ́ ó rí bẹ́ẹ̀ náà lórí.
Ọmọ tí
Èmi ni ò ní yọ̀ sí. Bó ti ẹ̀rẹ́ ni tọkàn ẹ fà sí yẹn lásán. Ó ti tó. Bọ́kàn ẹ bá fà sí yẹn, wàá dẹ̀ sọ fún, wàá ṣèrú ọkàn ẹ. Ọkàn mi fà sí ẹ, òun náà bá tẹ́wọ́ ló bá di ìyàwó wá tán. Èmi bá gbé ìyàwó sílé.
mo ti sọ fún, mo sọ fún yín pọ́kàn mi fà sí ẹ̀wọ̀n bẹ̀rẹ̀ sí dá mi láàmú. Ṣé ọmọ tó jẹ́ pé ìgbà tí máa ṣalábàápàdé ẹ̀, ìjàmbá ọkọ̀ ọ̀hún la fi dọ̀rẹ́. Mo fẹ́ fi mọ́tò gbà ní báyìí. Ṣé ẹnu wo ni mo fẹ́ fi wá sọ fún pé ẹ látàrí ọ̀rọ̀ yẹn o, ó wá wù mí o, ó wù mí kí n fẹ́ sílé. Ẹ jọ̀ọ́, ṣé kò ní máa rí mi pé àwọn alálùpàídà kan, àwọn ọlọ́pọlọ, àwọn alágbèédá kan rè?
Má làágùn jìnnà ọkọ mi. Ṣó rí ọ̀rọ̀ ilé ayé yìí? Bọ́lọ́run ṣe ṣe, sábàbí ló máa ń fi nǹkan ṣe ń gbà mí. Onísábàbí rere ni k'Ọlọ́run máa ṣe wá. Sábàbí ni.
Àmín.
Téèyàn méjì míì bá máa pàdé, nǹkan kan lọ́lọ́run máa fi ṣe sábàbí tán fi máa pàdé. Irú bọ́lọ́run ṣe sọ pé wọ àti ọmọbìnrin tẹ máa pàdé ní irú ọjọ́ yẹn, tọ́lọ́run ò dẹ̀ jẹ́ ká burú ṣẹlẹ̀. Definitely, Ọlọ́run ti fi hàn ẹ́ pé ìyàwó ẹ nìyẹn. Yẹ́nu sí kó o sọ èrò ọkàn ẹ fún un. Jọ̀ọ́ ọkọ mi, má jẹ́ ó pẹ́. Ah, má jẹ́ ó pẹ́. Bó bá ń pẹ́ ó ń dọṣẹ́ o. Nǹkan ìka tó bá ń dùn èèyàn kì í fi pamọ́ sábẹ́ aṣọ. Blow pana sharp bí bàbá ẹ. Abẹ́ òun fi para.
Màámi,
Ah, sharp proper.
ní kúkúrú, nígbà tí dáàdì mi máa náwó gan yín, panashapu lọ́lọ́.
Jókòó síbẹ̀, ìwọ ló mọ̀.
Ẹ sọ èmi lẹ, ẹ̀yin lẹ bí mi, ẹ sọ ìtàn tó yẹ kí n mọ̀ fún mi. Bàbá mi ló panashapu wá, kí lẹ̀yin lò pàdé wọn?
Ṣé kí n sọ̀tàn bí èmi pẹ̀lú bàbá ẹ̀ ṣe pàdé nígbà tó ṣì wà lọ́rùn tó ń rọ̀jò?
Mo fẹ́ mọ̀, bẹ́ẹ̀ ni mo fẹ́ mọ̀. Báwo ló ṣe ṣẹlẹ̀?
Ó dà, ó fẹ́ gbọ́. Sórí bí ọba yẹnu sọmọdé yìí, bó ṣe lè ń kóun láìkí ẹ tó, torí bóun náà ṣe rí ẹ, bó bá ṣe ọkọ rí ẹ ná. Àwa náà ṣe irú ọmọ tó wí yìí náà, bó tiẹ̀ jẹ́ pé bóyá o máa òun náà torí kò ní ríru ẹ̀ kó máa fọ́ náà.
A kò mi jẹ. Ẹ̀yà.
Tọmọ mi tó ẹ́ ọmọ mi tó lówó lọ́wọ́, tó kàwé gboyè, tó tún mọ̀ kẹ́dùn.
Ẹ̀kọ́ mi ṣe máa toast. Yéé! Màámi má pa mí, màámi má pa mí.
Òun náà ṣe kọ́kọ́ fẹ́ ṣe
Ó yẹ ẹ lo 10 days more ká pàjọ́ ẹ̀ dé ẹ lo.
ká ṣì máa wo èyí tí mo fẹ́ ni lọ ṣe fún mi jàre jọ. Èyí tí mo kàn rẹ́rìn ni o.
Ah! Mo ti rí sí, ẹ má tí ì lọ, mo ti rí sí.
Mo serious ni. Mi ò tí ì lọ ṣùgbọ́n tí mo kò sọ ni kò ṣe. Màá tún padà wá.
Màámi kọ́ mi mo ṣe máa toast. Ẹ̀yin ladies.
Ah, ẹ káàbọ̀ sà, ẹ kọjọ́ mẹ́ta.
Ẹ lẹ́.
Kí ló fi bá ara lẹ́ni sà?
Ṣé ní Makombi?
Ah, kò sí lẹ́ni sà. Àwọn ilé tó wà lélẹ̀.
Ó ṣe tán ni.
Ah, ìtẹ́ Olúwa kọ́ rèé.
Yes, Mr. Abayomi.
Ó dá mi mọ̀. Ah, no, no. Èèyàn ní ẹ, èèyàn ní ẹ. Jọ̀ọ́ torí Ọlọ́run, má bínú ìjọsí. Ah, I'm so so glad to meet you again. Ah, kí ló wá ń ṣe ní àdúgbò wa yìí?
Same here. Èkó ni mò ń gbé. Actually, ibi tí ẹ ti meet mi gbà yẹn. Ọ̀dọ̀ uncle mi ni èmi àti sister mi kan ṣeré lọ́bẹ̀ ni.
Oh, I see. Ah, that's good, that's good. Anyway, ọlá pé nítorí àwọn ara wa dáadáa ń jọ sí. Eléyìí àlè mú jẹ. À ń láti mọ́ra wa dáadáa.
As a matter of fact, jẹ́ ká formalize it. Starting from me, my name is Engineer Bayomi Williams.
Mo mọ orúkọ yín now.
Eh?
Okay, anyways, my name is Ikeoluwa Bakare.
Mm-hmm. Mm-hmm. Kí ló tún tẹ̀lé? What do you do with your productive time?
Okay, èmi àti sister mi là ń manage business dájú wa. Èmi dẹ̀ ń deputize wọn.
Ṣé wàá rí báyìí? Ṣé pé kò sí ẹ̀ṣẹ̀ ń bẹ̀ tí n bá jẹ́ ọ̀rẹ́ manager pẹ́kípẹ́kí? As in, mo fẹ́ máa, as I want close contact, ká máa sọ̀rọ̀ ní gbogbo ìgbà, kí n máa rí ẹ lóòrèkóòrè. Luckily you are in Lagos.
Ìyẹn ò lè possible. And secondly, ṣe bẹ́ẹ̀ ní nọ́mbà mi?
Uh-huh. Ó máa possible, èmi kò ní fi ẹ lọ́rùn lẹ̀. Wá gba owó ni àbí?
Bẹ́ẹ̀.
Ìtẹ́ Olúwa kì í ṣí Bákàrè, adúmáadán, egbin, arẹwà obìnrin, èyí tí ọmọkùnrin kò lójú ọ̀nà tó ní tẹ́lẹ̀ yóò bá fi lè jáyà ẹni. Ah, àfi kó tún jáyà ẹni. Ọ̀pọ̀ ìyá ti máa sọ fún ẹ pé ó rẹwà, àmọ́ èmi wá fi dá ẹ lójú lénìí. Ọlọ́run dìídì dá ẹ ni. You're beautiful.
Thank you.
Bó dẹ̀ ṣe wù mí, bó ṣe rẹwà lójú, bẹ́ẹ̀ náà ló tún rẹwà nínú ìwà. Ojoojúmọ́ ni mo fi ń pòǹgbẹ pé ah, kí ìtẹ́ Olúwa tiẹ̀ di aya mi, kó wà lọ́ọ̀dẹ̀ mi, kó máa dáná sí mi lẹ́nu kí n máa jẹun. Ìtẹ́ Olúwa, ṣé tèmi? Mo fẹ́ kó máa jórúkọ mi, mo fẹ́ fi ẹ́ ṣaya.
Mr. Abayomi, àwọn Yorùbá bọ̀ wọ́n sọ wípé ọsàn tó rí gbajúmọ̀ tí ò wọ̀, ẹyẹkẹ́yẹ ló ń firú wọn jẹ.
Mo ń jẹ́. Irú wọn jẹ́ ó làákàyè.
Lóòótọ́, ẹ̀yin náà dùn wò lọ́kùnrin.
Ṣé.
Lẹ́nu ìgbà tá a ti mọ́ra yìí, mo rí pé ẹ níwà tútù, ẹ níṣẹ́ gidi lọ́wọ́.
Uh-huh. Oh.
Mi ò lè sọ pé ẹ tọkọ ṣe fún mi, àmọ́
Àmọ́ kí ni? Wo bí, kò sẹ́ni tí ò ní ohun tó ti ṣe sẹ́yìn. Tó bá jẹ́ pé nǹkan tí mo ti ṣe sẹ́yìn ló ń rò ni, àbí tó ti gbọ́, mo fẹ́ kó sọ jáde. Wọ́n á fi dá ẹ lójú pé mi ò ní fi igbá kan bọ̀kan nínú. Màá sọ òótọ́ tó wà nídìí ẹ̀ fún ẹ. Ibi tó yẹ kí n ti ṣe àtúnṣe, màá ṣe. Ibi tó yẹ kí n tọrọ àforíjì, màá ṣe nítorí pé mo ṣáà fẹ́ wà pẹ̀lú ẹ títí ayérayé.
kò ṣe pé mo kúkú rí wà burúkú kankan lọ́wọ́ yín, àti wípé kò ṣe pé mo gbọ́ nǹkan kan tẹ̀ ṣe tí kò dáa ní kọ̀kọ̀. Ṣùgbọ́n ó wù mí kẹ́ fẹ́ ẹ̀gbọ́n mi. Èyí tó dẹ̀ dá mi lójú wípé bẹ́ẹ̀ ṣe sọ wípé ẹ nífẹ̀ẹ́ mi, ẹ máa nífẹ̀ẹ́ wọn jù mí lọ dáadáa.
Ọkọ̀ rò ó, ó wò ó pé èsì tó yẹ kó fún mi. Jẹ́ ká ti bí báyìí wò. Tó bá jẹ́ pé ò ń dán mi wò ni, mo ṣe tán àti kùnà. Àmọ́ tó bá jẹ́ pé ìdàkejì náà ni, ẹ̀gbọ́n ẹ̀ tá à ń sọ yìí, ẹ̀mú ẹ kú bí ẹrù ibẹ̀ kọ́. Ṣé àwọn ò lẹ́ni táwọn fẹ́ rárá ni? Débi pé wàá kàn sọ pé ó yá o, ẹ̀yin méjèèjì ẹ máa fẹ́ra yín.
It's a long story.
Make it short.
Ìyẹn di ọjọ́ mi, kò ń ṣe ọ̀rọ̀ àṣálẹ́ yìí. Bẹ́ẹ̀ ni.
Obìnrin.
No, Mr. Abayomi, mo tún mú dá yín lójú lẹ́ẹ̀kan sí wípé bẹ́ẹ̀ ṣe sọ pé ẹ nífẹ̀ẹ́ mi, ẹ máa nífẹ̀ẹ́ ẹ̀gbọ́n mi jù bẹ́ẹ̀ lọ, nítorí pé ilẹ̀kùn ni mí láàárín ẹ̀yin méjèèjì, nítorí wípé mo rínú, mo dẹ̀ ríta.
A máa ń pọ̀rọ̀ yìí lọ́wọ́, ẹ máa ń láronú. Ọ̀dà, bóyá ò ń dán mi wò ni o, àbó òótọ́ ló ń sọ. Mo tún wá fẹ́ fi dá ẹ lójú lẹ́ẹ̀kan sí i. Ìwọ ló wù mí kí n fi ṣaya nítorí pé ìfẹ́ ẹ, ó kan àyà mi báyìí ló wà.
Mr. Abayomi,
Hmm?
Mo ti ṣetán láti fẹ́ máa lọlé. Mo fẹ́ kẹ́ ẹ ronú sí gbogbo nǹkan tí mo bá yín sọ dáadáa. Ẹ ṣé.
Ó mà ti lọ.
Ẹ wọlé. Stand. Báwo? Fine. Ẹ meet Uncle Yomi tí mo máa ń sọ̀rọ̀ fún yín. Uncle Yomi, sister mi rè, Àkọ́ríọlá lórúkọ wọn.
Oh, Akọ́ríọlá, nice to meet you.
Same here. You're okay.
I'm fine. Ó ti pẹ́ tó ti máa ń sọ ọ̀rọ̀ yín fún mi. And ní dáadáa ni o.
Anyway, ó máa ń sọ̀rọ̀ ẹ̀yin náà lọ actually. Like, she's always talking about you.
Really? Wo tiẹ̀ sọ fún mi pé egbin ni àǹtí ẹ̀. Beautiful.
Thank you.
Ṣé ẹ like wọn ni?
I love you. As in, I love you from the depths of my heart. Ṣe ló wá ń dàbí ẹni pé mi ì tiẹ̀ rí obìnrin débi pé màá nífẹ̀ẹ́ rí. Ó wá dàbí egungun ìhà mi tí mo ti ń wá tipẹ́.
Sincerely, I never thought I would fall in love again.
Really?
Yes. Iyọ̀ ló jẹ́ nínú ayé mi. Dẹ̀gbà aládùúrà pé lágbára Ọlọ́run kò ní dùn.
Àmì ò yá! Iyọ̀ rèé o, iyọ̀ rèé. Ṣùgbọ́n káwọn kan wá sọ pé iyọ̀ ọ̀ nídìí ẹnu ọbẹ̀. Mo ní kò kọ́ bá rí ẹ, wàá ṣàlàyé fún ọ̀gá tí iyọ̀ mi.
Yeah, my baby. Love you too.
Ó mọ nǹkan tí wọ́n á ṣe fún mi sìn. Mo fẹ́ kọ́kọ́ twerk for me. Stand up. Let me see you twerk for me. Come on, twerk for me.
I ain't gonna do that.
Mo kò máa ń tàn mí hàn.
Nímọ̀.
Wàá twerk, wàá twerk.
Stop it, stop it.
Wàá twerk.
Mommy, stop.
Hey, wàá twerk.
No, ìwọ náà jó fún mi, jó fún ìwọ náà.
Wàá twerk.
Oh yeah, ìwọ náà jó, ìwọ. Oh yeah, you dance for me.
Okay, let me do it this way. I like.
Oh yeah. Oh yeah. Oh yeah. Oh yeah.
Mami. Ẹ ṣe sọ pé ń bọ̀.
Ìkúnlẹ̀ kìí ṣe wà. Ẹ báwo ni ọkọ mi? Ṣàlàáfíà ni?
I'm fine, mom.
Jọ, Àkọ́rí ọlá àbí kí lorúkọ ẹ ń jẹ́? Ń jó lè rán mi létí ohun tí mo bá ẹ sọ ńgbà mo wá bí gbẹ̀yìn. Tẹ́ ẹ bá ti fi jẹ turkey àti chicken tán. Kí mo wí?
Mami.
Ojú ẹ̀ náà kọ sí.
Ẹni pé by the next time tẹ́ bá máa fi débi báyìí pé kí n make sure pé mo ti wà nù yín.
Oh, not again.
Ó dẹ̀ ti rí bẹ́ẹ̀.
Mami, ẹ jókòó náà ká tiẹ̀ ṣe yín lálejò.
Ṣé ò ń gbọ́? À ń torí ọ̀jàjà. Ọ̀jà ní kí ni wọ́n ṣe lẹ́kùn léhùn. Mi ì bẹ́ wí ìwọ náà kọ̀. Ẹni mo wá bá lálejò mi ìbá tiẹ̀ wá. Òun náà dẹ̀ ti mọ̀ pé torí tòun mo ṣe wá. Torí àsọ ti ọ̀rọ̀ àná ló ń jọmọ mi gbẹ́ náà. Ohun tí mo torí ẹ̀ wá ó ti yé, ó dẹ̀ yé mi náà. Bákan náà ṣì ni. Ẹ ṣì ń jẹ turkey, ẹ ṣì ń jẹ chicken náà ni. Ẹ ń wà sórí wà sọ́rùn kiri. Ẹ ń bọ́lòdè fẹ́ lójú kiri yìí náà ṣì ni. Àbí ẹ dúró kí mo ṣe fún ẹ náà.
Mami.
Gbogbo àwọn ẹgbẹ́ mi tí àjọ bí wọ́n gbà kan náà, gbogbo náà ti gborúkọ tuntun. Kí lorúkọ tuntun yẹn? Grandma. Jọ jẹ́ kèmí náà jẹ grandma, kí mo rà ń gbà ẹ́. Kí mo rà ń gbà ẹ́.
Mami.
Ẹ ọmọ ẹ̀. Kí mo ṣe jọ gbàdúrà lọ́rọ̀ báwo ẹ̀dọ̀ sàn jọ. Kí ni mo mi ò bá tiẹ̀ wá o. Tó bá ti po kẹ́míkà pọ̀ fún ẹ, wọn ò pò fọ̀ fẹ́mi fẹ́mi. Ọmọ ẹ̀fọ́ lóró gbé. Ṣọ́ọ̀rẹ́ mi, o ò lè pò pọ̀ fẹ́mi, máa sọ tẹnu mi torí mi jẹ̀fọ́. Ṣórí ilé tiwa, ẹ̀dì òkòkò ni wọ́n o. A máa ń kọ́ ọmọ sẹ́yìn báyìí ní yọ yọ yọ. Kì í ṣe ejò tí ọ̀rọ̀ tí wọ́n kí rọ́mọ lẹ́yìn ẹ̀. Àkọ́rí ọlá torí Ọlọ́run má bàyé mi jẹ́. Sórí tí n bá máa tún padà wá, ògbóni tí wọ́n kọ ni wọ́n ló tó gẹ́ ẹ, ó tó gẹ́ nílọ ní ìlọ, ó tó gẹ́. Tí n bá máa padà wá, ẹrù ẹ báyìí ta ni tó bá mọ̀ rẹ mo ṣe lọ́sìn kó ètò pa ọgbẹ́ pọ̀, kó ètò kó ẹrù ẹ pẹ́pẹ́pẹ́ kó dorí kọlé. Ìkànnì méjèèjì ẹ máa jẹ ó ń wá ìní ẹni o. Tèmi ni kò gbọ́, èmi lèmi ń bá ẹ sọ̀rọ̀. Sórí tiẹ̀ yẹn tí n bá ètò àlẹ́ tilé ẹ̀ kò lè dá mi dúró. Tí n bá ṣetán àti ilé ẹ lọ kò lè dá mi dúró. Ṣé ò ń gbọ́ mi? Ìkànnì kò dìbò nínú méjèèjì mo fẹ́ sọ fún ẹ̀yin. Ǹjẹ́ ò ń gbọ́? Áìdà kò ti lóyún kí n tó padà débí, àbí kò ti padà ẹrù ẹ mọ́, kò ti rìn jìnnà kí n tó kó jẹ́ kẹ́ni tó máa bímọ fọ́mọ mi tí màá gbọ́mọ jó kó jẹ́ kó wọlé wá. Mò ń lọ, mi ò tí ì dé. Tí n bá máa dé, Ìkòkò ní gba omi kó tún gbẹ̀yìn. Màá jẹ́wọ́ fún ẹ pé ọmọ ọkọ lèmi, mi kì í ṣọmọ àlè. Mi ìdá kì í ṣe ọkọ bọ́ǹfìtà, mi kì í ṣe ọkọ ní chicken àti turkey tẹ máa fi dín lẹ́nu tí ò ní lè sọ̀rọ̀.
Mami.
Ọmọ lèmi fẹ́, ọmọ ni ẹgbẹ́ fún mi, iṣẹ́ gbọ́, ọmọ ni ẹgbẹ́ wá.
Look at me. Hey, baby. Hey, don't cry. Look at me. I'm with you. See, babe, babe. Báwọn ìyá ọkọ yẹn ṣe ṣáà rí pé mi gan sọ̀rọ̀. Hey, baby, don't do that. Let's go on with our game, okay? Just look at me. Okay. Oh, baby. Don't cry, don't cry. Don't cry. She's my mom. Come on, lè lé ẹ. Tẹ́mi bá ti lé ẹ. Èmi ò dẹ̀ lè lé ẹ. Ìwọ nífẹ̀ẹ́ mi. I love you.
Sister mi. Sister mi. So ibi ìbá ilẹ̀ wà látẹ̀kàn tí mo ti ń pariwo orúkọ yín láti living room. Mo lọ kitchen, mi rí yín. Ẹ̀ẹ́dẹ̀ gbọ́, kí ló ṣẹlẹ̀?
Ìtẹ́olú,
Má.
ṣọ́rọ̀ mi ò tó rò ni. Mo ṣe wàhálà títí títí láti ní ibùjókòó. Ibùjókòó tún dé tán àti lóyún bímọ, ìyẹn tún dogun. Ìyá ọkọ mi tún wá wọ́sìn gbogbo ẹ̀. Tó ń jẹ́ kó yé mi pé tí mi ò bá lóyún fọ́kọ mi within a particular period of time, àwọn máa dẹrù mi síta, àwọn máa fẹ́ obìnrin mi fọ́kọ mi. Ó wá ń béèrè pé kí ló ń ṣe mí. Ṣọ́rọ̀ mi ò tó rò ni.
Sister mi, ó tó rò lóòótọ́, bọ̀ ẹ máa take it easy ni. Ẹ̀yin kọ́ lẹ máa ṣọmọ fúnra yín náà. Dẹ̀ ó yẹ kí mọ́mí ọkọ Àbáyọ̀mí gan mọ̀ pé Ọlọ́run ló ń ṣọmọ. Èmi dẹ̀ mọ̀ pé Ọlọ́run máa ṣe ọmọ fún yín nígbà tó máa yẹ yín.
Ìtẹ́olú, I'm tired.
Má.
Ó ti sú mi.
Sister mi, ṣáà take it easy. But kí lẹ̀yin feel pé a lè ṣe? Gbogbo àwọn test ẹ ṣe recently lórí ọ̀rọ̀ fertility yìí náà, kí ni result ẹ̀?
Ìtẹ́olú, ṣo mọ̀ pé ṣòrí after situation tó ṣẹlẹ̀ pẹ̀lú mi àti Dámiláre, tí mo end up láti lọ lo abortion pills láti get rid of oyún yẹn.
Okay.
Doctor confirm fún mi pé so many things have gone wrong in my system.
How? So adúrú nǹkan báyìí ṣẹlẹ̀ sí yín, ẹ dẹ̀ sọ fún anybody. Bí mi àti yín gan ṣe close to, ẹ sọ fún mi.
Kò ń ṣe pé bóyá mo kò wọ́n pé kí n má bother everybody ni, that I can actually take care of myself. Mi mọ̀ pé bí gbogbo ìṣe máa wá result sí leléyìí.
Kí lẹ wá fi òpá lè ṣe báyìí torí ìyá ọkọ yín tó ń dà yín láàmú dà yín láàmú yìí?
Ìtẹ́,
Ah.
ṣòro, jẹ́ nǹkan lè fi lè dà yẹn.
Oh my God, no, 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 no.
Jẹ́
Sister mi, ẹ mọ̀ pé wọ́n ní kò dáa nílẹ̀ Yorùbá kẹ́gbọ́n yẹn máa kúnlẹ̀ fún yàn.
okay, mi ì kúnlẹ̀, ó dá, mi ò kúnlẹ̀, mi ò kúnlẹ̀, but Ìtẹ́, ìwọ nìkan ló lè help me nínú situation tí mo wà yìí.
No, ẹ sọ nǹkan tẹ́ bá fẹ́ sọ. Ah. How?
Ìtẹ́, please. Mo fẹ́ kó lóyún fọ́kọ mi. Ìtẹ́, jọ̀ọ́ làwálà gan, please.
Sister mi, ẹ disappoint mi o. Ẹ ṣe máa sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀ yẹn jáde lẹ́nu. Ẹ mọ̀ pé mo lè ṣe anything fún yín, bọ̀ kò ń ṣe nǹkan tẹ́ sọ́ọ̀sì yẹn. Ẹ mọ̀ pé kò possible now. Ẹ̀yin tó jẹ́ pé mo wá rí yín lé ní pé kí n sọ fún yín pé fence mi ń bọ̀ in the next 2 months. Kémi àti yín wá plan bá ṣe fẹ́ ṣe pé wedding mi. Ah, ẹ ṣe máa máa sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀ fún mi.
Ìtẹ́, má bínú. See, I'm sorry. Ah, what was I thinking? Mi nà ẹ bẹ́ẹ̀. Jọ̀ọ́ má bínú. Ah, ó dà pé mo wà stressed ni. So, ah, what was I thinking? Gbogbo ẹ̀ kò sú mi ni. I think I'm not thinking straight. Eh? Má bínú, I really didn't mean it that way. Come on. Má bínú now. I'm sorry, má bínú now. Eh? Mi mean it. Trust me. Please, I'm sorry.
Mo ti gbọ́, mo sister mi, ẹ má rora yín pin náà. Ọlọ́run ló máa ń ṣọmọ. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run máa ṣe fún yín láìpẹ́ láì jìnnà. Ẹ mọ̀ pé mi láì kí n máa rí yín kẹ́ wà ní bad mood.
Ẹ̀jẹ̀ mi, ẹ̀gbọ́n mi, ọmọ ìyá mi, there is
Ẹ jọ̀ọ́, you know I love you. Hey, doctor, kò ń ṣe result mi leléyìí o. I am very very sure that there is a mix-up somewhere.
Kò ń ṣe result mi, báwo ni màá ṣe lóyún tí mi ní mọ̀? Oyún oṣù 3, ẹ máa gbà mí. Ṣé oyún wá ń fò mọ́yàn ni?
Miss Iteoluwa, ẹ bọ̀ ẹ mọ̀ wá ní hospital wa náà. Ẹ mọ̀ pé irú ò possible, a lè mix results yín pẹ̀lú tẹlòmí. This is your result. Ma.
Ẹ má get me wrong o. Mi ò sọ pé ẹ ti mix ẹ o. Àmọ́ ǹsìn nǹkan tí ò yé mi ni pé ṣé téèyàn bá súnmọ́kùnrin àbí téèyàn bá súnmọ́kùnrin, èwo lèèyàn fi ń lóyún? Mi ò súnmọ́kùnrin. Ọkọ àfẹ́sọ́nà mi wà lókè òkun.
Fine, Miss Iteoluwa. Tó bá rí yín lójú, maybe you should go to another lab kẹ́ lọ carry out test yìí again. Because I am sure of what I am saying.
Mo mà dáràn o.
Bí ṣé bóun rè bí bàbúrò ẹ léèrè ibo ló ti róyún? Torí ọ̀rọ̀ ò yé mi, ibi tó ti róyún gbogbo wa pátápátá la ṣáà mọ̀ yìí pé Amẹ́ríkà lọkọ ẹ wà.
Bẹ́ẹ̀ àbí
Ó dẹ̀ tí ìfọkùnrin mi hàn wá. Níbo ló wá ti róyún he?
Ìtẹ́, ṣé bí wo ni daddy ń bá sọ̀rọ̀? Because mi ò understand gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Níbo ló ti róyún? Kí lọ̀rọ̀ oyún ṣe jẹ́? Say something now.
Mo sì tá mi ò mọ̀. Mi ò bẹ́ni kankan lájọṣepọ̀, mi ò mọ̀.
ẹ wo bó ṣe ṣe. Ẹ gbà mí.
Ó bẹ́ẹ̀ nìkankan lájọṣepọ̀. A jẹ́ wípé oyún ẹ̀mí mímọ́ ló ní. No, Jésù mi fẹ́ wáyé nípasẹ̀ tiẹ̀ nìyẹn. Àbí? I'm highly disappointed in you.
Okay. Hey. Ah, daddy. Oh, sorry. Daddy ẹ ló ti bínú lọ yìí. O ò jẹ́wọ́ lójú daddy ẹ. Tó o bá wá fẹ́ sọ lójú daddy ẹ, èmi àti ẹ̀gbọ́n ẹ̀ ó yá sọ ẹni tó fún ẹ lóyún.
At least.
Nísìn, mo fẹ́ gbọ́.
Mọ́mí, ẹ̀yin ló tún believe mi àbí mo ní mi mẹ́rin tó mú mi lọ sí mò ń parọ́ ni.
O mẹ́ tó fún. Kí ló ń ṣọmọ yìí ná? Kí ló ń ṣọmọ yìí ná? Ṣé o gbọ́ ohun tó ń sọ?
Mọ́mì,
Owó ọmọ ẹni tó fún un lóyún náà, ohun tó ń tẹnu mọ́ nìyẹn bí adití.
ẹ wo, ẹ filẹ̀. Ṣẹ́rí, tó bá ku èmi àti ẹ̀, I'm very sure pé ó máa sọ nǹkan tó wà lẹ́yìn gbogbo nǹkan yìí because I mean, etí wo ló ń báyọ̀ gbọ́? Mò ń bọ̀. Ìtẹ́!
Ẹ máa gbà mí kẹ́ ẹ.
Ìtẹ́!
Kí ló ń ṣọmọ yìí báyìí? Inú ẹ̀ máa di gan o. Ẹyọkan náà ló tẹnu mọ́.
Apálára iye kan, alára gbígbẹ, gbẹfúrú lè tó apá. Wọ́n dè máa ṣe bíi dìndìnrìn, wọ́n máa gbé èmi dáhùn.
Ìfẹ́ mi ń pa ọ́ kú lọ, ìfẹ́ mi ń pa ọ́ kú lọ, olùsí. Gbogbo yín fọ́ tó tún sóhun mi. Àǹkwá. Ó ní just anybody inú ilé tí àwọn gbára wa lẹ́nu.
Dáadáa ni mo wà, mi rò bẹ́ẹ̀.
Àní kinní kan wá sọ́kàn bí káwọn jọ máa waste time ara wa.
Rárá o, mo fẹ́ sọ nǹkan fún ọ ni.
Dó irọ́ ni. Serious o.
O lè bìlíìfù pé ìkan nínú àwọn àǹtí ìkejì akọ̀wé ọlá, wọ́n máa lóyún ọmọ ẹni tó fún wọn lóyún láì ṣe Maria. Maria Magdalene gan lọkọ. Maria ìyá Jésù gan padà ríyàn gbòòrò fún yẹn bọ̀dà Joseph. Bí tí wọ́n ṣe wá jẹ mí ò mọ̀ o.
Ah! Rùkí Radio Lagos eyín gbáhùn.
CNN tí ò dúró de BBC.
Ipò ní mẹ́rù lẹ́ẹ̀kọ́sẹ̀ kan tó parí. Ìbànújẹ́ ọkàn ní mọ́jà fún mi. Monday mo ronú ògbẹ́jọ́ wá. Títí Tuesday, èní Saturday òmùlẹ̀. Fún pé òmùlẹ̀ máa fẹ́ 1,000 lẹ́ndì. Àmọ́ ká má parọ́ láàrin mi àti ẹ o. Olóbùkún làǹtí o. Àṣé bí lẹ́bù ṣe ń wọlé àwọn náà ń pẹ̀kẹ́ mọ́. Báwo ó ṣe wọnú, wọ́n náà ti lóyún tí wọ́n ní mẹ́ni wọ́n lóyún fún.
Àdè máa wá wò wọ́n dẹ̀ kí wọ́n ṣèyàn bẹ́ẹ̀ o.
Really?
Bọ́ bó ṣe jẹ́ Ọlọ́run nìkan ló yé ẹ, gbogbo tó rújú sẹ̀dá ó kéré ní lójú Ọlọ́run.
Mo ti ẹ̀ láìkí bó ṣe ń ṣe tiẹ̀. Bó ṣe ń sọ̀rọ̀ lọ́wájú ló ń sọ̀rọ̀ lẹ́yìn. Ó lọ sí èèyàn lè kàn.
Olórí burúkú ni ìwọ náà, ilé yín ṣàbàlà bó ṣe rí orí ibi bòlí àgbà olóṣì.
Ẹnu sọ. Tí mi ò bá sùn, tí mi ò bá sùn ọ̀ ò ní gbà kí n rest ọwọ́ lé ọ lórí látẹ̀kan tó ti débi.
Gbọ́wọ́ kò kó èrè. Kí wàá la máa ṣe sọ̀rọ̀ tó wà ní? Ṣé ìwọ wá sọ pé ìwọ ló fáńtí lóyún?
Kí ló kàn wọ́n àtàntí? Story on story ṣe máa ń kẹ́yìn gangan lára. Èyí tó jẹ́ gbèsè ayé tiẹ̀ gangan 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 ò ná ní ẹ̀. Ó lọ sí. Ṣé bí visa lottery làwọn kan ń ta tán fi ń lọ ìlú èbó?
Kí wá?
Lottery ló sì gbé wọn wá ṣẹrú ń bí.
O ṣe o,
Ó ṣe jẹ́ kémi àti ẹ ó jẹ́ hẹ́ndì ẹ̀ kájọ máa waste time ara wa.
kí ló dé o?
Kí n máa fọ́ ẹ lẹ́nu.
Kí ló dé o? Orí ẹ ò dá. Kó máa fọ́ta ní lẹ́nu.
Nobody tó yẹ tó. Ọ̀ọ̀.
Orí ẹ ò dá.
Stop. Rúkì. Rúkì elèsì.
Orí ẹ dá.
69 standing tí mo lára gbogbo ṣe gbèdì wá. Èmi kà máa wọlé ní pa. Ó mọ̀ ṣe ṣèdí wá. Ó ti fẹ́ràn 69 standing ọmọ ní baddest experience. Èmi gan kà tóun bá jó lórí blues ní ọmọ kọ. Èmi gangan tí n bá jó lórí receiver ní jẹ́ yín wọ́n fún un ní ká ká tó bá dójẹ̀ kẹta injury ni èmi kà. Ẹ̀yin bọ̀ Rúkì Ṣé o níbi tó ń lọ gangan tẹ́lẹ̀ ni? Yàsín àbòsí lọ́mọ ìwá sí fún mi. Ah! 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 Àbòsí mọ́ múrú kí wọ́n fi àbòsí affect mi, èmi ò fẹ́ràn ká mọ̀ sọ̀rọ̀ lọ́rọ̀ òkè. Mo sì máa ń gbádùn àbòsí lẹ́kọ̀ọ̀kan, àbẹ́mi ò fẹ́ràn ọ̀rọ̀ òkè.
Ìyẹn ni pé ìtẹ́ Olúwa ò tí ì sọ ẹni tí ó fún un lóyún.
Honey, kò tí ì sọ o.
Ah, hey.
And I have a feeling she's saying the truth. Because Ìtẹ́ Olúwa ò kì í ṣe ọmọ tó ń rìn àwọn ìrìn ìdọ̀tí àbí rìn ìranù. Kó tẹ̀ má lọ jẹ́ pé bóyá àwọn gang rape ẹ ni. Àbí tẹ́rù ń bà tí ò mọ anybody tó máa bá sọ̀rọ̀.
Ok, mo ti gbọ́ yẹn. Àmọ́ nǹkan tó ń bá fún èmi gan báyìí báyìí, òun ni ọkọ àfẹ́sọ́nà ẹ̀ tí ó fẹ́ dé láti America in the next one week or two kọ́ ni. Àlàyé wo la fẹ́ ṣe fún un?
Well, ó tiẹ̀ jẹ́ kó yé mi pé there is change in plan. Wípé bọ̀bọ̀ sọ pé ó máa tó December kóun tó wálé due to ọ̀rọ̀ iṣẹ́ àti some other things like that.
Ah. Ah. Ah, no, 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 ìyẹn ti dà, ìyẹn ti dà.
Baby, mo ti ń ro nǹkan kan.
Kí ni ẹ?
Mo rò pé bóyá ká ní kí Ìtẹ́ Olúwa kó wá spend some time pẹ̀lú wa. You know, mo mọ̀ pé mummy àti daddy wọ́n really ráyè. Tó bá dẹ̀ wá ń bí báyìí, at least èmi àti ẹ̀ ṣì máa mójútó.
Well, ọmọ ẹni ò kí ń ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká wọlẹ̀kẹ̀ sídìí ẹlòmíì. Ó dẹ̀ tún ní ọmọ ẹni ò lè burú títí ká lè fẹ́kùn pàjẹ́. Àbúrò gbogbo wa náà ni. A máa pawọ́pọ̀ mójútó náà ni. So ilé ni ilé ẹ̀.
Are you sure? Oh, thank you, darling.
Yeah, sure. You're welcome.
You're such a darling.
Ah, a máa ṣe tiwa.
Thank you. So, kí ló máa jẹ lálẹ́ ìsìn báyìí?
Akọ́ríọlá, Akọ́ríọlá, ṣó tún ti bẹ̀rẹ̀ ẹ́? Nítorí mo rí ẹ pé òun wo àgbo yẹn ràkọ̀ràkọ̀ sí bí ẹni wípé there is one magic tán kó sínú ẹ̀. Sórí my grandpa, a lot of effort láti prepare kínní fún ẹ. Lágbára Ọlọ́run, ó dẹ̀ máa bẹ́ ẹ lára mu. Wàá finú ṣoyún, wàá fẹ̀yìn ẹgbọ́n ọmọkùnrin tí ẹ náà mo kúkú ń ṣe. Lágbára Ọlọ́run, tí ẹ ò ní pò fún ilé ọkọ ẹ̀.
Àmín, àmín, àmín. Wo, sórí wúrà ọ̀la, tí àgbo yìí bá lè ṣiṣẹ́ fún mi, ha, ọ̀rẹ́, máa dúpẹ́ lọ́wọ́ ẹ o.
Dá padà, má sọ pé tó bá lè ṣiṣẹ́. Sórí nǹkan tó ń wò yìí, ó máa ṣiṣẹ́ ju bó ṣe ràn lọ. Don't even go back. Stop going back and forth, okay? Ó máa bẹ́ẹ̀ lára mu, fi gbàgbọ́ lò. Ah, má jẹ́ kí inú bí mi o.
Má bínú, ẹ kò kí ń ṣe bẹ́ẹ̀. Thank you. Ó ti ṣe o, bàbá ti ṣe o, ohun tó ń bà mí lẹ́rù bàbá ti ṣe o.
Kí lolúwa ṣe?
Ìtẹ́ Olúwa, just guess what? Wo, tẹ̀ má worry torí mo mọ̀ pé o lè guess right. Ọ̀dọ̀ doctor mo ti ń bọ̀ nsìn. I'm telling you, doctor ṣe confirm fún mi pé I am 3 months pregnant. I'm telling you, wo, inú mi dùn mi.
Thank you. I'm happy for you.
Inú mi dùn. Wo, bí mo ṣe gbọ́ news yẹn báyìí, ah, mo mọ̀ pé Ọlọ́run dára.
Ìyá ọkọ yín gan ní stress yín mọ́.
Ah, kí ló ń sọ yìí? Ṣorí bí doctor ṣe sọ fún mi báyìí, ọ̀dọ̀ wọn lọkọ mi kọ́kọ́ lọ. Wípé ah, Ọlọ́run ò ṣe, ó ṣẹ́gun mi dògo.
Bẹ́ẹ̀ni, ẹ kú oríire.
Ó ṣe àbúrò mi.
I'm happy for you.
So much. Wo, àjọ máa bá pín fruit mi báyìí nísìnyí.
Bẹ́ẹ̀ ni, ó yẹ mú.
Movie wo ló ń wò yìí? Wúrọ̀lá, ìwọ ló ń sọ̀rọ̀ báyìí. Èmi gangan ló yẹ kémi máa dúpẹ́ lọ́wọ́ ìwọ. Torí ìwọ gangan ló dúró gẹ́gẹ́ bí èjìká tí ò jẹ́ káṣọ bọ́ lọ́rùn mi.
Mo ti sọ fún ẹ several times. Má máa dúpẹ́ lọ́wọ́ mi mọ́. I mean, sórí gbogbo nǹkan tí mò ń ṣe fún ẹ nítorí ìfẹ́ tí mo ní fún ẹ ni. Àdẹ kí n dúpẹ́ ara ẹni. So please forget about all of that.
Wo, ìsín ni mo ṣẹ̀gbá yí pé ewé ń jẹ́. Òmùgọ̀ èèyàn ló máa fojú di alternative therapy.
Sórí Ọlọ́run dìídì fi ṣe ewé àti egbò ran grandpa mi ní Republic of Benin ni. Ó ti yẹ, so fọkàn ẹ balẹ̀. Ká ṣáà máa dúpẹ́ pé gbogbo nǹkan tá a fẹ́ bẹ́ẹ̀ náà lórí. You understand me? So ọ̀rẹ́, I'm so very happy for you. A kú oríire náà.
My dear, Wúrọ̀lá, jẹ́ kí n pẹ́ padà.
All right, all right, no wahala.
Kí ló ṣe? Báwo ló ṣe ṣe? Báwo ló ṣe ṣe? Ṣé?
Sister mi, sister.
Àbáyọ̀mí!
Àbáyọ̀! Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́, relax, relax, ṣe sùúrù, ṣe sùúrù, ṣe sùúrù, relax. Ṣé wà bóyá kò ṣe dúnú dúnú. Àbáyọ̀mí!
Yes.
Please na, I think she's due. Ó dà pé, yeah, ó dà pé time ti tó o.
She's due. Are you okay?
Jẹ́ ká bó ní kọ́kọ́rọ́ mọ́tò wà.
Ah, no, no, no. Let me go and get it. Let me hold on, hold on, hold on, hold on, hold on, hold on.
Please, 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 pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́, relax, relax, relax.
Jẹ́ lọ mú kọ́kọ́rọ́ mọ́tò, mo ń bọ̀.
Ó yá, down, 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 down now. Relax, relax, relax. Ṣe sùúrù, ṣe sùúrù. Pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́.
Mr. Abayomi,
Doctor.
mo mọ̀ọ́mọ̀ gbé yín kúrò níbi tí ìyàwó yín àti mọ́mì wà ní.
Okay. Ṣé kò lè mà?
Kò tiẹ̀ sí wàhálà. A dúpẹ́ pé Mrs. Ìtẹ́olúwa ti bímọ láyọ̀ àtàlàáfíà.
Ṣé gan, thank you so much.
Ó kàn jẹ́ pé kò tọ́pẹ́.
Ẹ̀yin la máa kí.
Ó kàn jẹ́ pé wọ́n ń display characteristics èèyàn tó wà mentally derailed.
Mi ò gbọ́.
Yeah.
Ìtẹ́ Olúwa.
Bẹ́ẹ̀ni.
Ah, I don't know. Òyìnbó tẹ́ sọ yẹn, ẹ má bínú doctor o. Torí ọ̀pọ̀ ìgbà tẹ́yin doctor bá ń bá wa sọ̀rọ̀, kò ń ṣe gbogbo terminologies yín ló máa ń yé wa. Mi ì dẹ̀ fẹ́ mú òmù lòmù. Ẹ bá mi yànnàná ẹ̀. Ẹ sojú abẹ́ǹkù.
Mo mean pé wọ́n ń ṣe bí agánnigan.
Ìtẹ́ Olúwa ti ya wèrè. Tolúwa ti, ó ti ya wèrè.
Mr. Abayomi, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ wò, kò lè tó bẹ́ẹ̀ ṣe ń gbé yìí because this thing happen every now and then. The only thing we just need to do now is to refer her to a psychiatric hospital and then ọmọ tán bí yẹn, a máa wá nurse kan tó máa take care.
Ah, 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 ah.
Yeah.
Àbí sí mi.
Hello, mummy. Nǹkan tèmi náà ń try láti jẹ́ kó yé yín nìyẹn because I think I need láti gbé Ìtẹ́ Olúwa kúrò níbẹ̀ yẹn o. Ẹ now, kò sí yàtọ̀, kò sí changes kankan nínú treatment tó ń fún bẹ́ẹ̀ rárá. Ọ̀dọ̀ ẹ̀ náà lèmi náà ti kúrò láìpẹ́ yìí. It's still the same thing. Just like bá ṣe gbé débẹ̀, bẹ́ẹ̀ náà ló sì ṣe wà. Over 5 months. Ah, ẹ wo, mi ò rò pé any changes wà tó ń bẹ̀ yẹn o. Èmi náà feel bẹ́ẹ̀. Ẹ wo, màá pè yín padà. Ẹ jẹ́ kí n pè yín padà later. Okay ma. Ah! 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 Ah!
Kí ló ṣe? Baby, are you okay?
Ayo.
Is it your back? Jẹ́ n bẹ́ẹ̀ fọ́ra.
Ah!
Ah!
Ayo.
Kí ni ẹ?
Ayo, I think me.
Ẹ́? Ṣé o ti yá ni?
Yeah. Ó dàbí.
Ó ti yá? Hold on, hold on, just hold on, hold on, hold on, just hold me. Ṣáà ó náà màá ló ní mo tètè wọlé. Ah, ah, jẹ́ nǹkan kan gbé e lọ́nà mọ́tò náà. Hold on, hold on. Hey, careful, careful, careful. Jọ máa worí ọmọ mi o.
Ah.
Ṣé òun náà ló yọrí síwájú wa? Ṣáà wà, ṣáà bòmí sọ bẹ́ẹ̀ di bó ṣe máa ń dì mí mú yẹn ni kò.
Kúrò ń bẹ̀ yẹn náà.
Kí n kúrò, kí n bọ́ta. Hold on, hold on, hold on. Doctor, ẹ dẹ̀ jọ̀ọ́ ẹ bá mi wá nǹkan ṣe sí case ìyàwó mi. Ẹkún ni láti ìjẹta. Bó ṣe ń ké yẹn, ó ń wọ̀ mí ní akíyẹmí ara. I am feeling her pain. Please.
Mr. Abayomi, gbogbo ìgbìyànjú wa náà lè rí lórí ìyàwó yìí.
Ah,
I mean, a ti induce wọn.
don't worry.
Gbogbo injection tó yẹ ká fún wọn láti fún wọn. Gbogbo drip tó yẹ ká fún wọn láti fún wọn.
I know.
Ṣé kí n má tàn yín? The only solution we have right now is to carry out cesarean section on her.
CS.
CSK. Ah, ẹ má dán wò.
Mo ní ká má dánwò. Àbáyọ̀mí, má dánwò. Ṣó mọ̀ pé dodo, ṣó mọ̀ pé èmi àti bàbá ẹ̀, ìyá kan bàbá kan ló bí wa, èmi làbí gbẹ̀yìn wọn. Bí bàbá ò bá sí lára tí ìyá ò sí lára, èmi ni bàbá ẹ̀. Mo wá ń sọ bí bàbá ẹ̀ sí pé ẹ má dánwò, ẹ má ṣe CS fún o. Ibi tí mo lọ wọn ní tí a bá ṣe fún pé òkú ẹlẹ́jà ń ta ni o. You understand? Àtànàmọ́jẹta mi ò sùn, mò ń rìn kiri ni. Wọ́n dẹ̀ sọ pé kí n lọ gbé wá kọ́ bá wa tọ́jú ẹ̀, pé wọ́n máa rí tọ́jú, pé wọ́n máa rí wò. You understand? Ẹ má dánwò, mò ń bọ̀ lọ́sítò bẹ́ẹ̀ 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 yẹn. Mi ò fẹ́ gbọ́ CS, ẹ má dánwò, mò ń bọ̀.
Ọ̀bàrà tútù pẹ̀pẹ̀ adífáfóṣe tí ń sọmọ ìyá ẹ̀ bọ, tépo bá tó gorí ẹ̀ ló tó dẹbọ. Ẹ làá mi ní bàtà ń ké ló tù fẹ̀, àgbénú omi ríran tẹja, àlàkọlẹ̀ ń tòṣùmàrè. A kì í la polopolo igi ká fi tolé, a kì í rìnà títí ká má kọjà, a kì í gbáwòrán gẹ̀gẹ̀ ká má fọwọ́ ẹ̀tì síbì kan. Ẹ kó rọ̀ ẹ́ pẹ̀sẹ̀, kó tù ẹ́ pẹ̀sẹ̀. Ẹja kan ń bẹ lálẹ́ odò, àrọ̀ gidigba ló ń jẹ́, àwọn náà ní kó bẹ̀rẹ̀ sí ní rọ̀ ẹ́. Ẹ wò ó, ṣé kí n má parọ́ fún yín, kí n má tàn yín jẹ bí ọlọ́pọ́n ayò tó ṣe ní èjì ó wá sọ̀kan sí. Ọmọbìnrin tẹ̀ ń wò yìí, ẹ wò ó, nọ̀rọ̀ kan tó so sínú ẹ̀ tó jẹ́ pé àfi tó bá sọ, nítorí pé ṣe wà yìí kò ní ju wákàtí 3 péré lọ mọ́. Bẹ́ẹ̀ ni.
Adélani, Adélani, dákun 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 jọ. Sórí ọmọ yìí òun kú. Bó ṣe wà yìí kò gbọ́dọ̀ kú. Bọ̀dá mi gangan, ẹ̀gbọ́n mi ló bí bí pọ́nmọ́ tẹ̀mí bí ni. Má dojú tì mí jọ.
Ẹ tẹ̀ ẹ́nu dáadáa. Àfi tó bá jẹ́wọ́ nǹkan tó ṣe ní kọ̀kọ̀, nítorí ó ti dalẹ̀ alájọbí, alájọbí ló ń jà, alájọbí kẹ̀rẹ́ ó jà ó jèpè lọ. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Àkọ́rí ọlá, ẹ ṣé nǹkan tó ń sọ ẹ, ṣé o rántí ó yé ẹ?
Oyè o.
Ẹ kí ló sọ, kí ló sọ nǹkan kan sọ̀rọ̀ sí i.
Má jẹ́wọ́.
Wàá jẹ́wọ́.
Má jẹ́wọ́.
Jẹ́wọ́, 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 jẹ́wọ́.
Olùmọ̀ jẹ́wọ́. Ifá ò kì í purọ́,
Má jẹ́wọ́.
ọ̀pẹ̀lẹ̀ ò kì í ṣèké.
Tóṣù ń gorí oṣù, ọdún gorí ọdún, tí lóyún, tí mother-in-law mi dẹ̀ threaten mi pé tí mi bá lóyún, àwọn máa dẹ́rù mi síta, àwọn máa fẹ́yàwó mi fọkọ mi. Mo wá pe ìtẹ́ Olúwa, mo bẹ ìtẹ́ Olúwa, mo ní kó lóyún fọkọ mi. Ìtẹ́ Olúwa fárígá, ó fárígá, olóhùn ò lè ṣerú ẹ̀. Ìrònú ọ̀rọ̀ yìí ló jẹ́ kí n tọ́ Wúrà Ọlá ọ̀rẹ́ mi lọ. Wúrà Ọlá ló gbá mi ní mọ́rọ̀. Wúrà Ọlá ló gbá mi ní mọ́rọ̀.
Abẹ́rẹ́ ò kí ń kọ ohun aṣọ, kọ̀ǹkọ̀ ò kí ń kọ ohun odò. Gbogbo nǹkan tí èmi Àkọ́ríọlá tó bá bá ìwọ Ìtẹ́ Olúwa àti Àbáyọ̀mí sọ lénìí, àṣẹ́gun.
Dear,
Naija. Oh.
thank you so much for everything. Thank you for making my day.
A kì í dúpẹ́ ara ẹni. Àbáyọ̀mí, ní báyìí, o máa wọnú bathroom, o máa lọ freshen up.
Yeah. Okay. Okay.
Tó bá ṣe tán, wàá lie down. Torí Ìtẹ́ Olúwa ń bọ̀ wá bá ẹ lórí bẹ́ẹ̀dì yìí, ìwọ àti ẹ̀ dẹ̀ gbọ́dọ̀ jọ lájọṣepọ̀ nírọ̀rùn.
Ṣé nǹkan tó fẹ́ nìyẹn?
Nǹkan tí mo fẹ́ nìyẹn.
Ó dá ẹ lójú. Orí bẹ́ẹ̀dì ń bí.
Yeah. So, go and freshen up.
Okay. Mo nífẹ̀ẹ́. Ah! Ọmọ lọmọ yẹn o.
Sister mi, gbà.
Báwo ni? Abẹ́rẹ́ ò kí ń kọ ohun aṣọ, kọ̀ǹkọ̀ kì í kọ ohun odò, o ò gbọ́dọ̀ kọ ohun mi. Ṣorí ní báyìí, màá fẹ́ kó dìde kó wọ bedroom mi lọ, kó lọ bá ọkọ mi kí wà á tẹ́jọ́ lájọṣepọ̀ nírọ̀rùn.
Okay, ṣé nǹkan tẹ́ fẹ́ nìyẹn, sister mi?
Nǹkan tí mo fẹ́ nìyẹn.
Ifá ò kì í ṣèké.
Ó kú o. Ó sì kú o. Ìgbà tí Tẹ Olúwa ti wá lóyún, tèmi náà tún wá lóyún. Mo wá wò pé báwo ni ọ̀rọ̀ yìí ṣe wá fẹ́ rí báyìí.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ sọ̀rọ̀, máa sọ, máa sọ.
Mo tún padà lọ bá Wúrà.
Ah, Wúrọ̀lá, thank you so much. As in, mi ì lè dúpẹ́ lọ́wọ́ ẹ̀ tó ń ṣe, mo dúpẹ́ ọ̀rẹ́ mi.
Wo, gbogbo nǹkan tí mò ń ṣe fún ẹ, ṣebí nítorí ọláfẹ́ tó wà láàrin èmi àti ẹni. You know I can do anything for you, my friend. Èyí tí mo rí tó kówó dání, kí ló fẹ́ fowó ṣe? Ṣé kìí ṣe pé o fẹ́ máa sanwó fún mi fún gbogbo nǹkan tí mò ń ṣe fún ẹ?
Ṣé mi ò mọ̀ ẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀? Tí máa fún ẹ gan, mo mọ̀ pé ò ní gbà.
Of course.
Anyway, kò kí n ṣe torí tiẹ̀ ni mo ṣe kó dání. Grandpa ni mo fẹ́ kó bá mi fún anytime tó bá ti lọ kí wọn.
Okay. Tó bá jẹ́ grandpa mi ló fẹ́ kí n fún tí n bá ti lọ sí Kòtónú, of course màá gbà, màá fi ra nǹkan fún wọn tí n bá tún lọ lúwa.
Thank you so much.
You're welcome, ọ̀rẹ́ mi. So then, kí wàá ní game plan ẹ báyìí? Like, what do you really intend to do?
Lóun ti ṣe, mo ti finú ṣoyún. Kó túnbọ̀ ṣe kí n fẹ̀yìn gbọ́mọ pọ̀n ni, and everybody is fine, everybody is happy.
Àkórí ọlá, Àkórí ọlá, kí ló dé tó máa ń ṣe báyìí? Eh? Báwo ló kàn ṣe máa sọ pé okay, tó bá o ti lóyún, o ti wà okay? Ayé ò rí báyìí náà, ó ní láti wake up. Ṣé o mọ̀ pé last time tó wá sọ́dọ̀ mi, ìwọ náà ló sọ fún mi pé ìgbà táàbúrò ẹ lọ ya scan pé oyún ọmọkùnrin ló wà nǹkan ẹ̀?
Yeah.
And you know very well pé àbúrò ẹ máa ṣáájú ẹ bímọ.
Yes.
Kò máa sígbà tí àṣírí ò ní tú, pàápàá jùlọ tọmọ táàbúrò ẹ bá bí tó bá lọ jọkọ ẹ, àṣírí awímáyẹ̀hùn ta lò yìí ó máa tú. Ṣé wo rò bẹ́ẹ̀ ni?
Èmi ò rò dẹ́ àbọ̀. Kí wàá ni mo fẹ́ ṣe báyìí?
Nǹkan tá a máa ṣe kù. Àwọn Yorùbá bọ̀, wọ́n sọ pé ẹni tí ò bá ní jẹ́ kéèyàn jẹun yó, èèyàn máa ń ṣe ètò tiẹ̀ mọ́ nǹkan téèyàn ń ṣe ni.
Òun náà ló máa advice mi, kí ló feel pé mo á lè ṣe báyìí sí?
Ṣùgbọ́n nǹkan tó wà nínú ọ̀rọ̀ yìí ni pé àbísínwín la máa lò fábúrò ẹ̀.
Àbísínwín?
Yes.
Èwo ló tún jẹ́ àbísínwín?
Tó bá ti wálé mi lọ́la, nǹkan tá àbísínwín jẹ́, gbogbo bó ṣe máa lò, gbogbo bó ṣe máa rí, gbogbo ẹ̀ ni máa ṣàlàyé fún ẹ. Ṣó ti bọ́?
Why wait till tomorrow? Jẹ́ kí n kúkú tẹ̀lé ẹ, kí n máa lọ tẹ̀lé ẹ lọ sọ́dọ̀ yẹn sìn yín náà.
Now you're talking. Irú spirit tí mo fẹ́ kó wà nù ẹ̀ nìyẹn. Let's go, jàre.
Àbísínwín.
Àbísínwín la máa lò fún ẹ. Mi ò lè máa wọ̀ ẹ́.
Tó bá ti sọ náà ni.
Mi ò lè máa wọ̀ ẹ́.
Jẹ́ ká jọ máa lọ.
Kàn bá yé ọ̀tẹ̀ ẹ̀ jẹ́.
Ifá ó ṣe, Ọ̀rúnmìlà ó ṣe.
Nǹkan tó fà á bí síwín ìtẹ́ ìtẹ́ nìyẹn o.
Bàbá ẹlẹ́ṣin ọyán. Ah. Ah.
Jọ̀ọ́, mo ti jẹ́wọ́, ẹ má ṣe kí n kú báyìí.
Ah.
Kí la fẹ́ rí ṣe sí báyìí? Adélani, kí la ṣe sí kinní yìí? Má dá mi dá kinní yìí, ọmọ yóò gbọ́dọ̀ kú o.
Ẹni méjì ò lè dúró ní mẹ́ta mẹ́ta. The only solution tó wà nínú ọ̀rọ̀ ilẹ̀ yìí òun ni pé kó lọ mú ọmọ tán ṣe àbísínwín sí wa, kó wá ṣàdúrà fún. Tó bá ti ṣàdúrà fún, ara ẹ̀ ti yá nìyẹn.
Adélani, àgbà tí mo ti dé orí ilẹ̀ iyẹ̀pẹ̀, mi ò gbọ́ bí tí wèrè ti gbàdúrà fi hàn rè. Àwọn tó gbádùn náà máa ń gbàdúrà fún wèrè. Ọ̀rọ̀ yóò kò ṣeé ṣe báyìí. Dákun jọ, ọmọ yóò gbọ́dọ̀ kú. Wá solution mi fún wa jọ.
Ẹ kò burú. Ẹ ọ̀nà àbáyọ míì tó tún wà, ẹ mọ̀ pé ẹni tó bá mọ àtiwáyé Olùnàgún, òun náà ló máa ń mà ti lọ ẹ̀. Ṣèbọ́gbọ́n kan ni òun àtọ̀rẹ́ tó fi ya àbúrò ẹ̀ ní wèrè. Ẹ wá ọ̀rẹ́ ẹ̀ lọ, kẹ́ lọ gbẹ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, kóun ṣe kára àbúrò yá. Tára àbúrò ẹ̀ bá ti yá, àbúrò ẹ̀ á wá síbí, á dẹ̀ wá wúre fóun.
Ṣùgbọ́n tẹ́ ẹ bá ti ṣe, ẹlẹ́kọ̀ọ́ ọ̀run polówó.
A máa ṣe ẹ àmì Àbáyọ̀. Àbáyọ̀ káwọ́ kò ló ilé ìṣòro kàkà sórí náà, ṣé o mọ̀ rẹ̀ yẹn? Tó ń sọ yìí tó ń ní ẹ because méjèèjì ẹrù mi ni méjèèjì sórí èmi gan ló yẹ kí n bínú. Nǹkan tó kọ́ la ṣe yìí ó yẹ kí n bínú gan, ṣùgbọ́n èmi ò ṣọjọ́ ọ̀rọ̀. Jẹ́ ká ṣe sórí méjèèjì àkàtà méjì wá báyìí. Kọ́ méjì tẹ̀ ṣe gbádùn náà kí wọ́n á mọ nǹkan tí máa ṣe fún wọn. Ẹ 2 hours ló kù báyìí, 2 hours.
Bẹ́ẹ̀ ni.
Jáde dé bọ̀ jẹ́. Sórí èmi kan ni gbogbo eléyìí tó ń ṣe yìí ó ti ṣe this 3 hours ti di o.
Ẹ wò, ẹ ṣe ní kánkànkan.
3 hours 3 hours ti di bọ̀bọ̀ yá kí ló wọ́ bàtà.
Ọwọ́ ò ń pẹ́ lẹ́nu, omi gbígbóná ò kì í pẹ́ lẹ́nu, ọwọ́ ò gbọ́dọ̀ pẹ́ ní sáà kéèké.
Ó yá bàtà wọ́ bàtà.
Ẹ ṣe ní kíákíá. Mò ń bọ̀, ara ẹ máa balẹ̀.
I surrender all to Jesus, all to thee I freely give. Jeez. I surrender all, I surrender all, all to thee, my blessed Savior. I surrender all, I surrender all, all to thee, my blessed Savior. I surrender all. Mo ti fi gbogbo rẹ̀ sílẹ̀ fún ọ lóò, kémi lè jẹ́ tirẹ̀. Ah, báwo ni díẹ̀ ṣó wà?
Yes, ma.
Báwo ni?
Àwọn dájú mi tí làwọn béèrè yín.
Ah, Uncle Yomi.
Ah, báwo, wúrà?
Ẹ kújọ́ mẹ́ta.
Ṣàlàáfíà ni?
Àlàáfíà ni mo wà.
Ìjọ mẹ́ta.
Ó ṣèdè ó lè máa lọ sí ẹ̀. Ọ̀rẹ́ mi ń kọ́, kí ló ṣẹlẹ̀?
Ẹ àlàáfíà ló wà, kò dẹ̀ tún sí ní àlàáfíà. Ẹ torí ẹ̀ náà la ṣe wá. Uncle ẹ̀ ní.
Ẹ ra sà.
Ẹ ra.
Àwọn ló àbúrò daddy ẹ̀ ni.
Okay. Ẹ jẹ́ ká wọlé ká lọ sọ̀rọ̀ àbí?
Kò gba wọlé ẹjọ́ nítorí Ọlọ́run. Ẹ jẹ́ ká sọ nǹkan tó máa sọ́nbẹ̀, please.
Ẹ à nílé wọlé.
Ẹ please, please.
Ẹ ó wà wíẹ̀ pé ìyàwó mi lóyún lẹ́nu ọjọ́ mẹ́ta yìí náà.
Ah, bẹ́ẹ̀ ni, ọ̀rẹ́ mi lóyún.
Ẹ ó yẹ kó ti put to bed, but unfortunately a kò bẹ̀rẹ̀ sí ń rí oríṣiríṣi ìdíwọ́ àti ìdènà.
Yes.
Àwa ṣáà àwọn daddy through àwọn daddy a lọ àwọn ibì kan to say something. Ibi tó ti wá ń sọ̀rọ̀ ló wá jẹ́ kó yé wa pé ìwà tó ń jọ ṣe nǹkan kan papọ̀. Má bother ń pa nǹkan tẹ́jọ́ ṣe o.
Okay.
Solution làwa wà after lórí ìtẹ́ Olúwa.
Okay, sir.
Ó ti yẹ jọ ó ní tabari ẹ, there is a process you will follow.
A rí ẹ̀rọ gbà ẹ̀rọ.
Ẹ̀rọ
Hey!
You understand? So ẹ̀rọ yẹn la fẹ́ lò ń sìn torí time gangan wọ́n fún wa ní time.
ó ń káwọ́ mọ́rí uncle ẹ̀ wo ni.
Wọ́n fún wa ní time.
Uncle, ṣe rí?
Mo mọ̀. Bí ó ti gbàgbé tó fi sí, wàá bá wa wá ní.
No, mi ò gbàgbé. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹ̀rọ tẹ́ ń sọ yìí, èmi ti sun gbogbo ẹ̀ náà, òun leléyìí.
O lè sún náà.
Ẹ wo mi náà, mo ti di born again Christian. Old things have passed away, new things ẹ ló wọnú ayé mi báyìí. Mi ò ṣe nǹkan bẹ́ẹ̀ mọ́, mi ò lẹ́rọ̀ òun mo ti sun síbí báyìí. Ah, wúrà ọlá.
Ẹ bóyá o má rò pé bóyá à ń bínú o, ah, ready láti take a vengeance o.
Àní pé mo ti di born again. Àbí kí lẹ̀ ń sọ yìí? Mo ti sun bọ́ ọ̀rẹ́ mi wúrà ọlá.
Ṣé Ọlọ́run ni wọ́n gbàgbọ́? Ṣé o lè fẹ̀mí darí pé a fẹ́ wá gba ẹ̀rọ yẹn kó má sùn ni?
Ah!
Nǹkan tó ṣe yìí, inú Ọlọ́run ò dùn sí o.
Ah!
Inú Ọlọ́run ẹ̀mí ló.
Ọlọ́run nìkan.
Ẹ jẹ́ ká bèrè, ó lè jẹ́ alternative lè wà. Is there an alternative?
Ṣé rógùn tá à ń sọ yìí? Kò tónú ni mo ti gbà wá lọ́wọ́ grandpa mi. Kò dẹ̀ lẹ́rọ̀. Tó bá ti ah, I don't.
Sherry, mo ní láti jẹ́ kẹ́ understand nǹkan tí mo sọ. Ẹ lè mú lọ 'cause she's not okay yet.
Doctor, mo fẹ́ kẹ́yìn náà kẹ́ ẹ gbọ́ tiwa. A kì í ṣọmọdé. We want the best for her as well. But nǹkan tí ó wà lẹ́sìn, ẹni tí uncle tẹ̀lé wa wá. We just need her voice. Àwa máa sọ sí lẹ́nu, then we return her back.
Can't work like that. Hospital policy.
Doctor, àwa lẹ́lẹ́rù, àwa la gbé wá, tábà là ń gbé lọ, kò sí nǹkan kan.
Sir.
Yọ̀ǹda ẹ̀ fún wa ká máa lọ. Nǹkan tó mọ̀, nǹkan tó wà ńlẹ̀ o mọ̀. Nǹkan tó wà ńlẹ̀ o mọ̀.
Iṣẹ́ mi ni ẹ̀yin náà I understand.
Òwò náà mọ̀ nǹkan táwa náà ń ṣe. Tọ́jọ́ wa ò yẹ tiwa náà yìí wò yé tiẹ̀ náà yé wa. Túlẹ̀, ó yá release ẹ̀ ká máa lọ, ọmọ jẹ́ àgbẹ̀ lọ.
Ibo mo wà yìí? Uncle Àbáyọ̀mí, oyún mi dà.
Calm down, calm down, please.
Oyún mi.
Ọkùnrin doctor, nurse. Ọkùnrin kọ́ mi o.
Oyún mi dà. Kí ni mo ṣe bí báyìí? Oyún mi dà.
Ta lè tó dúró yìí? Reconfirm.
Uncle Àbáyọ̀mí. Daddy rẹ̀.
No.
Sense kan nínú situation yẹn, calm down. No, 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 no. Iṣẹ́ wa kọ́ nílé yẹn, ní sùúrù, ẹ ní sùúrù. Calm down.
This is
Alára ẹ ti yá ọkọ yá. Méjì ló kọ́ ẹ lọ mẹ́wàá lélẹ̀ ilé mẹ́rin lélẹ̀.
Mẹ́wàá.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi ní sùúrù, ẹ bá mi ní sùúrù ọ̀tá, ẹ jọ̀ọ́.
Mẹ́wàá mẹ́rin lélẹ̀.
Ẹ dúró.
Kálọ̀ lé, kálọ̀ lé.
Ẹ má tó lé, ẹ má bọ̀ ọ́ta, ẹ má bọ̀ ọ́ta.
Ara lélẹ̀.
Ẹ jẹ́ ká ṣe.
Sísá mi, ládùúrú gbogbo nǹkan tí mo ṣe fún yín, ṣé nǹkan tó yẹ kẹ́ fi sọ fún mi lélẹ̀? Sísá mi ò rò tẹ̀jẹ̀, ọ̀rọ̀ tálájọbí, ẹ̀rù gbogbo ìfẹ́ tí mo ní sí yín lásìkò tèmi àti yín ti jọ wà. Ẹ wá wò ṣùṣùṣù, ẹ wá ṣe léyìí fún mi. Ẹni ìdarí àjọ ayé mi rú ẹ̀bẹ̀rù Ọlọ́run, ẹ̀bẹ̀rù Ọlọ́run kò dá o.
Má bínú, má bínú, sórí èmi kọ́ ni gbogbo sórí gbogbo eléyìí a sì máa jókòó sọ. Ẹni tó wà nílẹ̀ yìí kò gbọ́dọ̀ kú, ìyẹn ni kókó, kò gbọ́dọ̀ kú. Mo fẹ́ kó bá mi súre fún jọ nítorí Ọlọ́run. Ṣé ló máa bá wí gan? Máa lọ kó kọ́kọ́ kú òun ewu yìí náà. Bá a súre fún jọ jọ dákun.
Jọ̀ọ́, ṣàánú mi.
Jọ.
Ṣàánú mi. Kò sí wàhálà, máa ṣe bá ọmọ ìyá mi ni wọ́n kú síbi tí mo fẹ́ tì wọ́n sí.
Ògbólógbò tó ń perí ni wọ́n ń tọ́ mọ́ra wọn lójú jàǹpété jàǹpété. Ẹ̀yin tó láyé o, ẹ jẹ́ kó rọ̀ pẹ̀sẹ̀, ẹ jẹ́ kó tú pẹ̀sẹ̀. Tútù là bálé olúwẹ̀rí, ẹ̀rọ̀ pẹ̀sẹ́ǹtì gbìn. Ẹ ò ní kú. Ọmọ ọwọ́ wọn kì í kú lójú ọwọ́, ọmọ ẹsẹ̀ wọn kì í kú lójú ẹsẹ̀. Òtúrá lè mú ìwòyí lálẹ́ rà dáfárà nìṣàn. Ó máa mọ tí ọjọ́ kan àmúdólówó ọtí tí mo rà mo kọ́ rí ó yà máa bọ̀ ká ṣàdúrà fẹ́ gbọ́n ẹ̀. Ikú ò ní pòfo, àrùn ò ní ṣe lẹ́lẹ̀, orí ò ní fẹ́jà lálẹ́ odò, ọwọ́ olómi ò ní gbé, ọwọ́ elépo ò ní gbé, àfàkárà àgbáni ti lọ̀gbọ̀lọ̀gbọ̀.
Ẹ sọ láyọ̀.
Àṣẹ wà, àṣẹ wà, àṣẹ wà.
Ẹni kú o.
Bẹ́ẹ̀ ni. Ẹ̀rọ pẹ̀sẹ́ǹtì gbìn kó rọ̀ ẹ́ pẹ̀sẹ̀, kó tú ẹ́ pẹ̀sẹ̀.
Ara ẹ̀ tiẹ̀ ti wálẹ̀, ó ti sùn.
Sísá mi.
Ee ee pàmálẹ̀ ṣàǹgbá fọ́.
Sísá mi. Sísá mi. Sísá mi. Sísá mi.
Èké pàbí ó dí gágá, ọ̀dàlẹ̀ pàbí ó ṣì gọ̀gọ̀. Alájọbí jà wọ́n jèpè lọ, ẹni bá dalẹ̀ àbálẹ̀ lọ. Ẹ wò ó, ẹ wá ṣètò bẹ́ẹ̀ ṣe máa palẹ̀ mọ́. Ariwo lásán lẹkún tẹ̀ ń pa o, ariwo lásán ni.
Alájọbí àgbéwá.
Ó ṣe ní láàánú wípé ẹ̀gbọ́n mi tí mò ń lékun sí, wọ́n léjò sí mi. Débi wípé wọ́n pàdánù ẹ̀mí wọn àti ọmọ wọn. Ládùúrú gbogbo bí mo ṣe sa apá láti yí kádàrá padà. Láàárín ipò yẹ kémi àti Àbáyọ̀mí ká jíjọ jẹ́ ọkọ àtìyàwó. Mo rí i pé ìlérí Ọlọ́run ló padà wá sí ìmúṣẹ. Kádàrá ò ṣe é yí padà.
Àṣeyìí òun ni Ọlọ́run ọba. Ṣebí ìtẹ́ Olúwa gangan ni ọkàn mi yàn ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Òun ló wù mí kí n fi ṣaya. Àmọ́ ó ní dandan. Ẹ̀gbọ́n òun ni kí n fi ṣaya. Ẹ wá wo ibi tí ọ̀rọ̀ já sí. Ìfẹ́ Ọlọ́run ló máa padà ṣẹ. Òun náà ló tún wá padà ṣẹ.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọ̀nà ọpẹ́ mi pọ̀. Ọlọ́run pàápàá ní gbogbo ipò téèyàn bá bá rẹ̀ kó máa dúpẹ́. Ìdí ọpẹ́ mi ni wípé mi ò pàdánù ọmọ méjèèjì tọ́lọ́run yọ̀ǹda fún mi. Torí tí n bá ní gbogbo ẹgbàbí kankan yé mi, irọ́ ni mo pa. Àmọ́ mo gbà fọ́lọ́run pé bọ́lọ́run ṣe fẹ́ kí ìrìn àjò mi rí ló ṣe rí yẹn.
Ẹ̀yin méjèèjì lágbára Ọlọ́run ẹ bára yín kalẹ̀. Èmi ò tiẹ̀ ní lọ́kàn pé mo lè wá padà tún rọ́mọ ọmọ mi. Mo dúpẹ́ pé mo rí ọmọ ọmọ mi. Mo dẹ̀ rí ọmọ tí mo tún máa ìfẹ̀yìn lẹ̀ fún. Ọpẹ́ ńlá ni. Mo dúpẹ́. Ẹ wá bára yín kalẹ̀.
Amen.
Èṣù ẹ̀ṣẹ̀ ò ní yà yín.
Amen.
Ẹ túbọ̀ bóbìnrin àbírú ọkùnrin àbíyè sí lágbára Ọlọ́run.
Àbáyọ̀, ó rántí pé ọjọ́ ẹ̀ mo ní you needed not be angry, pé Ọlọ́run máa ṣe. Ẹ má romance lójú tiwa ń bí. You know what I'm saying? Actually, I dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run for everything.
I have never loved anyone like you. Kò sẹ́ni tó lè gba ipò rẹ̀ lọ́kàn mi. Ẹ̀jẹ̀ mi, ẹ̀gbọ́n mi, ọmọ ìyá mi. There is nothing I cannot do for you. Ìdùnnú rẹ̀ ní ayọ̀ ayé mi, alájọbí.